Ta ló sọ wípé Ọlọ́run mi jẹ̀bi bó ṣe ṣẹ̀dá ènìyàn, ènìyàn burú ẹ̀? Ta ló sọ ènìyàn lènìyàn máa jẹ́ ọmọ ènìyàn? Ẹ̀rọ ayé lóde náà.
Audio 5 Production.
So I got up this morning and checked my phone. So many messages that I wrote. I feel it's too early to talk of though. He said, baby, baby, remember the business I told you about too. I did with your alato. You know, normally I wouldn't ask you. You know my needs, you got a prophet. So who be Mogun Baba? I know be my guy, baby. You only want my money. 'Cause all the time you only ask me for the alato. Alato, for your account, alato. Oh, baby.
Daddy.
Kí lẹ rò pé ń ṣe yẹn?
À ń jó ni sà.
À ń gbé body.
Ẹ̀ ń gbé body ní sitting room. Ta ni wọ́n?
Ọ̀rẹ́ mi ni.
Tí mo ti bá tún gbóhùn ẹ̀, máa fọ́ etí ẹ̀ tí wàá máa gbọ́ oríṣiríṣi sound. Ta ni wọ́n?
Girlfriend mi.
Girlfriend ẹ̀.
I'm her boyfriend.
Boyfriend.
Eléyìí ló ń tẹ̀lé. O responsible. Tó bá responsible ni, o ò ní máa wá gbé body ẹ̀ nínú pálọ̀ mi pẹ̀lú ọmọ mi. Ẹ́ ń bọ̀ ló ti já wá tó lókun lọ́rùn.
Mo wà responsible.
Tí n bá tún gbóhùn ẹ lẹ́ẹ̀kan sí.
Ẹ má bínú sir.
Are you stupid or crazy or both?
I'm sorry, sir.
Ọ̀rẹ́ ẹ lélẹ̀.
Bẹ́ẹ̀ni daddy. A kan ó wá kí mi so.
Ẹnu burúkú. Wá kí ẹni. Tí n bá tún rí ẹsẹ̀ ẹnu lé. As a matter of fact, mo ṣe ń wọ ìbọ̀tà.
Daddy.
Àbí nǹkan ọpọlọ ẹ ti lọ ni. Jẹ́ kó bọ́sítà.
Ẹ má bínú sir.
Ní ìgbó tó rí ẹbí mọ́. Mo ní kó wá. Bọ́sítà.
I'm coming, sir.
I love you.
I'm coming, sir.
I love you. I love you. Okay.
Darling, I'm sorry, eh? Baby.
Wá nǹkan o. Àbọ̀dọ̀ yọ ni. Ilé ní boyfriend ẹ. Ó ní nǹkan kan ṣe, ó níbì kan lọ. Eléyìí. Ìjọ́ tí n bá tún rí mi. Ìfà ìjọ́ tí n bá gbé ìwọ gan tí mo mú ẹ tẹ̀ ń gbé body.
Daddy.
Irú ẹ̀ tí wọ́n ń pè lọ́rẹ́ ẹ̀, ó rí pé orí ẹ̀ ò pé.
Daddy, a kàn ní fóònù ṣe
Ní gbogbo owó tí mò ń ná lé ẹ lórí, mo lọ school gidi. Eléyìí bí ọ̀dọ̀ yọ yìí.
Daddy, kò kí ṣọ̀dọ̀dọ̀ yọ.
Tó bá tún gbómi lóhùn lẹ́ẹ̀kan sí, màá gbá etí ẹ̀, gbogbo sound ló máa gbọ́. Wọ́n ń gbé body ẹ̀. Ní tí mo ń sọ ogún rẹ̀ léwe, gbé body ẹ̀.
But daddy ṣe.
Mo ní kó shut up! Ń gbé body ní pálọ̀ mi. Tẹ́ bá dé yàrá, kí lẹ fẹ́ gbé?
Màá gbé sọ.
Ní nǹkan kù, ó ti já fún ìyá ẹ̀ jẹ. Ìfún ìyá ẹ̀ ló jẹ.
Qala nabihi sallallahu alayhi wa sallam, afdalu du'a wa kullu Alhamdulillah. Ẹ̀gbọ́n, ìtànàbí sọ ni pé tó lọ́lá jùlọ ní ká máa ṣe àdúrà àbí ká máa sọ̀rọ̀, ó ní ká máa dúpẹ́. Ọdún kan nísìn, ẹ̀ẹ̀mejì ló ń ṣe.
Àbí?
Mo ṣáà sọ̀rọ̀ lórí fún ọ. Ṣé wàá dàbí ni?
So báwo dẹ̀ wá ní gbogbo service yẹn ṣe?
Ah, daddy, wọ́n yẹ kí n tọ́.
Ṣe rí, contrary to nǹkan táwọn èèyàn máa ń sọ pé ọjọ́ kan yẹn Pé ọ̀kan lọ waste ẹni. To me, ọdún kan yẹn mo really kọ́ nǹkan tó pọ̀. Because wọ́n fún mi láǹfààní láti mọ̀ nípa culture àwọn ìlú tí mi ò tiẹ̀ dé rí.
Mm. Mm.
And ṣe rí àwọn ará Kebbi tí ẹ̀ ṣe yàn, wọ́n kó yàn mọ́ra and ẹ̀wọ̀n tí ó máa ṣe pé bóyá mo ní láti wálé ni. In fact, ó pè mí kí ni pé kí n settle down síbẹ̀, kí n ní family mi bẹ́ẹ̀, kí n máa ṣayé mi bẹ́ẹ̀.
Mm. Ah. Ṣé mo ti ní ìyàwó kan síbẹ̀ o? Mo sọ pé o fẹ́ lọ ṣe kinní kan, o fẹ́ padà lọ sí. Irọ́ o, ẹbí lé ẹ létí o. Gbogbo ohun tó bá fẹ́ ṣe kó fòkó dẹ́yẹ bí ni. Ìyìn ṣe máa bá mi sọ̀rọ̀ kẹ́bì kan o.
Ẹ wo daddy, mi ò lè wait láti serve. Ah, ẹ wo kákí mi máa rán bó short ni.
Abẹ́rẹ́.
Mama ya picture ẹ cup ẹ daddy, ẹ wo, ẹ máa bá mi ṣe sẹ́kọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ bá mi lo gbogbo connection yìí, mi fẹ́ kán gbé mi lọ bí tó jìnnà bí ti bọ̀dá mi o.
Ẹ mọ̀ yìí.
Èkó ni mo.
Jóná, ìwọ rò pé kakí ló ṣáájú service? 2 more years, ó mọ iye exams tó ní. O ti ṣe project kankan, ò ń sọ̀rọ̀ kakí. Má lọ kọjú mọ́wé ẹ o.
Confirm.
Ẹ ṣáàjò tí tèmi ní wípé ẹ bá mi lo gbogbo connection yìí kán má gbé mi kúrò lẹ́kọ̀ọ́.
Àbó rí nǹkan.
Ó yá yín.
Hijab la máa rán fún ẹ.
Èmi ò mọ kọ́kọ́ ẹ mọ̀ pé mi ọmọ jẹ́jẹ́ lè.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Ọmọ jẹ́jẹ́ ni ìwọ.
One shot.
Ọmọ kí ló kàn ẹ́? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Mi ò mọ o, one shot.
Gbé borùn yẹn ló máa bọ̀dá mi ẹ wá.
Ṣé mo tó fọ́ ni màá méjì? Ṣé ọ̀gbọ́n kékeré ilé ìgan ló máa ń gbé ẹ̀sìn lórí tó máa ní ó máa borí ni ó máa lọ lé kéwó, ó máa lọ lé kéwó.
Bẹ́ẹ̀ni, ẹ máa múra bí ẹlẹ́hàá.
Ilé ìgan tó yẹ pé ó máa ń sá lé kéwó tó pé mi lè sọ ìgbà tá a fa àná wa lé tó jọ.
Bọ̀dá mi àwọn bọ́mṣọ̀ sí sábẹ́ ìjà ẹ wá. Ẹ wá, ẹ wá gist mi sẹ́ o.
Oh my God, mo ti máa gist.
Hijab la máa rán fún ẹ, hijab.
Àtúndò socks.
Ṣọ́ ara ẹ̀.
Àtúwọ̀ glove.
Ṣọ́ ara ẹ̀. Òun sọ fẹ́ ṣọ́ ara ẹ̀.
Alo niqab, alo niqab, abojú.
Olójú dúdú. Bọ̀dá mi ẹ fi sílẹ̀ tẹ́ bá ti wá mọ̀ lọ́dún yìí dà.
Wo ẹ
Oh God. So daddy, báwo ni business yìí?
ó lọ dáadáa.
Baby, see, I'm very angry. Inú ń bí mi gan. Ṣé bá tànà tó ti dé lọ sọ pé ó máa yọjú sí mi, ó wá fojú mi sọ́nà òbí jẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa miss ẹ.
I'm so sorry, má bínú.
Come jọ. I miss you so much.
I miss you too, baby.
Mm.
Anyways, kò ṣe fault mi. Ìṣúra náà yẹn, ìgbà tí màá délé, àwọn àbúrò mi àti popsi kan ṣe bí pé mi àti wọn ríra rí tẹ́lẹ̀ ni, bí pé mo ti lọ for years, wọ́n ṣe àbẹ́ ẹ come and gist us, ẹ kí ló ṣẹlẹ̀, ẹ kí ló ṣẹlẹ̀ ní ibi tó lọ, ẹ báwo ni service, báwo ni kí ló gbé ẹnu sùúrù. On the long run, I gist gist títí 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 tilẹ̀ fi ṣú ni.
Ṣé so wàá lè sọ fún wọn pé girlfriend ẹ tó fi sílẹ̀ láti jọjọ́ yìí, o ti miss ẹ, ó dẹ̀ expect ẹ?
Girlfriend tí mo fi sílẹ̀ tí èmi àti ẹ máa ń ra ó kéré tán like twice in a month. Then we talk on phone like every other day, both video calls and everything. I'm actually so.
It's still not enough.
Ah, don't tell me you're jealous.
Ah.
Èèyàn máa kí n bá àwọn bàbá ọkọ àti ìyá ọkọ yàn jówù.
Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀, I'm not jealous, but màá tó gbà ẹ́ lọ́wọ́ wọn.
I can't wait for that too. Actually, I'm so sorry. Ó yẹ kí n tiẹ̀ wá mi ṣe pé mo rí ẹ láyà náà, but at the end of the day, tí ó rẹ̀ mí, mo kàn fẹ́ pé wọ́n mo máa rí ẹ nínú ìjà rẹ̀.
It's fine. I know you'll make it up.
So, let's see.
Mo ń ṣe favourite ẹ. But before then, something will happen. Then.
Before then, we eat.
Mm-mm.
Ah, kí wàá tún ní?
Something will happen before oúnjẹ tó máa jẹ sẹ́nu. Then after the meal, we go to the cinema. You know there's something now.
Mi ò mọ nǹkan tó ń sọ.
Ah, you don't know.
I don't know what you're talking about.
Okay, something like what you want, what you want, what you want, what you, I know what you want.
What do you know? How do you know?
Tell me you don't want it.
Actually.
More than that.
Sir, our necessary documents here, sir.
Kí ló dé tí gbogbo ẹ̀ ti gbó báyìí tuẹ́tuẹ́? Ẹ kò sí ní file ní.
Ẹ má bínú, màá make arrangement.
What is all this? Ṣé o fẹ́ prove pé ò ń ṣiṣẹ́ ni àbí?
In storage tí mo kọ sí.
Àbí èwo lélẹ̀?
Okay.
Anyway, ṣé gbogbo àwọn documents yẹn wà níbí?
Yes, gbogbo ẹ̀ ló ti wà intact.
Okay. Báwo ká ti take possession àbí?
Yes.
Alright.
Gbogbo àwọn necessary documents mo ti arrange sínú file.
So, níbo lẹ máa lo àwọn kinní yẹn sí sí?
Nǹkan tí mo ti ń rò nísìnyí pé bí a ká submit ẹ̀ fáwọn publication fún national dailies.
Alright, okay.
Yeah.
Ṣé àwọn méjì tá a máa ń lò yẹn náà national?
Àwọn náà la máa lò, cause àwọn máa bá wa push ẹ̀ dáadáa.
Make sure pé ó ṣe. That's good.
Thank you.
Ìwọ ń tiẹ̀, Mo ti ní kó transfer 10 million náà, kò tẹ̀ ti pọ̀ ju two.
Sir.
Ní kó transfer 2 million sáà.
That all right, sir.
Torí kíní tó gbé wọlé ni o. Bó ṣe máa rí nìyẹn.
Appreciate it, sir.
My chairman sir, iṣẹ́ uncle mi tí mo sọ yẹn, ẹ sà, ẹ jẹ́ ká wo iṣẹ́ yẹn wò ó wà lọ́wọ́ wọn.
Nǹkan ẹ wò, ṣọ́nkù ẹ lówó lọ́wọ́ ni.
Ah! Owó ló pa sà.
Ó ní bíi 500 ta lè sáré jágbà.
Ẹ sà, mú gbogbo ya ká bẹ̀rẹ̀ pẹ̀lú 100 million.
Ẹni ṣe lówó lọ́wọ́ ní ẹ.
Ẹ mọ̀ ẹ sà, láti 100 tíṣẹ́ yẹn bá mú dáadáa, ó máa kówó síta.
Ok, gba 100 yẹn náà ká fi ṣe àwọn pẹ́pẹ́pẹ́ investment yẹn ká fi.
My chairman, ẹ mọ̀ pé
Because ọmọ tó bá ṣe ṣámṣám náà ló máa ṣe kíní o. Tó bá wọlé ní tí wọn náà máa gbà ọ.
my chairman, ẹ mọ̀ pé èmi ò lè dáṣẹ́ yẹn ṣe. Info tí máa lò tá a máa fi wọlé tí gbogbo ẹ̀ máa fi jáde, tẹ́ bá ti wúlẹ̀ fáwọn bàbá kò sí ọkọ̀.
Ẹ wo ìwọ kò lead ẹ sọ fún nǹkan tó máa ṣe fún un.
Sir? Alright. Ṣé ẹ̀dẹ̀ ṣọ́ ń pé uncle yẹn ó máa capable láti handle business wa yìí?
Lálá, owó ló pa. Kí ló ń sọ yìí, Chief Kenny? Kò sí wàhálà sir. Just give it a go, sir.
Wọ́n á kọ́ yín gbogbo tẹ́ máa bẹ́ẹ̀ máa ṣe ṣe. Tó bá tó time kí n come in. Ẹ jẹ́ kí n mọ̀.
No problem, sir.
Okay. Ẹ̀hẹ́n, o ṣeun.
All right, sir.
All right.
Alright, ó dàbọ̀ sir.
Yeah.
Máa rí yín lọ́fíìsì lọ́la sir.
Irọ́ wọ́n tiẹ̀, àwọn lè máa lọ, ẹ̀yin lè máa lọ tí ẹ̀tí wọ́n tiẹ̀ lọ sí guest house kó tó dé.
Okay, sir. Okay, sir.
Kí ni? Ẹ̀hẹ́n, okay jẹ́.
Ah, kí ló dúdú yẹn gẹ̀ẹ́sà sir, ọ̀hún gbọ́dọ̀ yín náà mo wà last weekend. Mo ní láti lọ bá boyfriend mi, ó ti miss mi.
Ẹ̀hẹ́n. That's all right. Lọ sọ́dọ̀ ẹ̀.
Alright, sir.
Ẹ kó dẹ̀ máa gbà bẹ́ẹ̀ ṣiṣẹ́ lọ. Kó máa san salary ẹ̀. Àwọn allowance náà fún daddy àti mummy ẹ̀ kó máa san.
Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ̀ọ́, máa dúró.
No, kí ni mo ṣe?
Ẹ má bínú.
Ilé tó ń gbé. Kí boyfriend ẹ máa, èmi ló ń sọ fún pé boyfriend.
Ẹ má bínú, máa lọ sí guest house.
Èmi ló ń sọ fún pé boyfriend.
Ẹ má bínú.
Ẹ̀dá ayé yóò máa sá kíjò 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 aláìgbọràn sá nígbà tó lè. Ta ló sọ pé Ọlọ́run mi jẹ̀bi? Ó ṣẹ̀ṣẹ̀ dé ènìyàn burú ẹ̀. Ta ló sọ pé Ọlọ́run mi jẹ̀bi ó ẹ̀?
Ó ti bàbá yẹn káàpẹ̀ ẹbí náà làkọ́kọ́ ẹ sọ kálẹ̀
Ó ṣẹ̀ṣẹ̀ dé ènìyàn burú jàre.
mójú yín lé nǹkan tẹ́ ẹ kówó lè. Now, no, come down. Ilẹ̀ yẹn rèé o. Ó ní láti bí ló ti bẹ̀rẹ̀ títí dé ibẹ̀ yẹn. Ẹ máa rí pílà mẹ́yẹn náà. So
Kí ló ń ṣẹlẹ̀ ń bì? Mo rò pé ó big estate lẹ́gbàá lọ́wọ́ wa ni.
Yeah,
I mean, ẹni pé big estate, I mean a big one.
that's true. Yeah,
you know what, Sherry, let me explain better to you. This is a mini estate. We are just starting. Do you understand? So, àṣẹ tí a bá wo gbogbo ẹ̀yìn báyìí, ẹ ṣáà ra àwọn ilé tó wà ń bẹ̀, àwọn larger estate nìyẹn. So we are trying to build up something. Ẹ gbàgbé gbogbo igbó tẹ̀ ń rí, fine, ó lè máa wá encouraging báyìí, ṣe get, but ẹ fún mi ní láàrin ìsìn sígbà díẹ̀ táwọn goods wa bá ti dé. Tá a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, once we start this job, we are finishing it one time.
Hello, baby, baby, owó tí mo send ó lè rọ dídílé náà. This is kò sí foundation bí yìí.
that's true.
Ah, ẹ máa gbà mí. Baby, there's no foundation here. This is a swampy area. Ilẹ̀ omi lélẹ̀ yìí. Ṣé bí big estate báyìí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ lọ́wọ́ mi? I know how much I sent now.
Baby, ní sùúrù. Baby, calm down.
My brother, excuse me. Do you know how much they are selling land around here? Yóò mọ ìtàn talẹ̀ níbi tẹ́ wà ṣá. Ẹ dẹ̀ ń sọ bíi pé ẹ wo nǹkan tí mo rà fún yín náà, ibo lẹ ti rílẹ̀ omi, omi dà, omi dà ń bì.
This is swampy area. Kò sí foundation bí rárá. Baby, you made me do this.
Eh?
I didn't want to do this.
I'm sorry, just calm down. Ní sùúrù.
I didn't want to do this. I know how much I sent from abroad, baby.
Ṣé o máa ní sùúrù fún mi?
Okay.
Please. Báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Báwo lẹ ṣe ń ṣe báyìí? Mi ò like attitude tẹ́ ń fún wa yìí.
See, bro, me I be scammer. Iṣẹ́ tí mi ṣe nìyẹn o.
Baby, ìwọ náà ní sùúrù yìí, ní sùúrù náà.
Okay, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bàbá ẹ má disgrace.
Talk to him, talk to him.
I will. Ẹ má disgrace mi.
Mo ti gbọ́, talk to him.
Mi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe. Nígbà tẹ́ níbí náà ni mo bọ́lẹ̀ mo ń wo náà pé ah, ibi pẹ̀lú gbogbo owó kí lẹnu ń bọ̀ náà.
Ẹ madam, ṣe rí ẹ kàn máa need láti bá mi bá ọkọ yín sọ̀rọ̀. Kò ṣáà ṣe pé bóyá mo gbá yín. Ṣé mo yín tó ń talẹ̀ ń bì? Just give me some time, little time, ká fi bẹ̀rẹ̀ nǹkan tá a fẹ́ bẹ̀rẹ̀. Tẹ́yìn gan bá máa débi next, you won't believe what you are seeing.
Hello, baby, baby, baby. Mo fún yín just 2 weeks. Just 2 weeks kí n tó padà sí Malaysia. Just 2 weeks. Kí n improvement mi bí. This is not what I paid for, baby. Oh, understand though. I didn't want to do this. I didn't I mean, baby, bá mi nínú mọ́tò, bá mi nínú mọ́tò.
I'm sorry. I will, mo ń bọ̀ jọ, mo ń bọ̀ jọ, ní sùúrù.
Mo ti sọ, bá mi nínú mọ́tò, bá mi nínú mọ́tò, bá mi nínú mọ́tò.
Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sí báyìí sìn?
You have 2 weeks. See, don't try me o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó ti ń bínú lọ.
Ẹ má.
Ẹ bá mi bá ọkọ yín sọ̀rọ̀, kó fún mi ní oṣù 2.
When next ẹ bá máa débi, you won't believe what you see. Yes, I give you my word.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ máa pè ìyàwó yín o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ, my brother, 2 months, everything will be done. I promise.
Wọ́n máa tèmi náà ta ni mo iṣẹ́ ti rí báyìí, Ọlọ́run má jẹ́ lé mi síta ní ọkọ ìjọ nítorí Ọlọ́run.
No. Ṣáṣìírí mi ò ní tú báyìí.
Okay.
Daddy, so fún ẹ lè máa drive báyìí.
Òun ni ẹ̀ ń sìn. Táìpù ti join wa, ìwọ ló yẹ kó lọ ṣiṣẹ́ ẹ̀, kó wá fún mi feedback.
You know, mo sọ fún yín pé mi ò fẹ́ ṣiṣẹ́ London yín. I just want to go out and have another experience.
It's alright.
All my life, èmi àti ìnájọ́ ń gbé, mo ti mọ virtually everything about you, but ẹ kàn jẹ́ kí n kàn tiẹ̀ ṣiṣẹ́ ń ta kí mi náà ni. In fact, mo ti ń ro one new line of business mo fẹ́ ṣe.
Ìyẹn burú. Okay. Ìwọ ló dẹ̀ wá mọ̀.
Daddy, ṣé wàá okay?
Hmm? Ah. Yes.
Daddy, mo ń jáde o.
Ah. Mo lọ lọ.
I'm going to a birthday party.
Àbúrò láíláí. Kí ló ń jẹ́ birthday party?
Ọkàn ó dájú mo sọ lẹ́gbẹ̀ẹ́ tí yín náà, ṣé ẹ̀gbọ́n mi ni?
Mo kọ́. No, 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 no anywhere.
Ṣé tí máa ṣe birthday mi, ṣe báyìí náà ló máa bá mi wá ṣe nǹkan tèmi, kí mi náà bá wọn lọ ṣe náà.
Okay. Wàá wọ hijab.
Daddy, kí ló dé? Mi sọ fún pé mo lọ sí àsàlátù náà.
Ah.
Àsàlátù kan mo lọ, bikini party ni mo ń lọ.
O lọ anywhere.
Oh, Daddy, please, ẹ jẹ́ kí n lọ.
O lè sọ lẹ́ no, o lọ anywhere.
Daddy, please, you cannot do that to me now. Tèmi náà bá fẹ́ ṣe party, báyìí ló máa bá mi wá ṣe party now.
Ó dáa. Okay, lọ wọ hijab, lọ wọ hijab tó bá fẹ́ lọ.
Kí n lọ wọ kí ni?
Hijab.
Wọ́n máa rò pé mi ò já sí ni, wọ́n máa rò pé mo dọ́ moment kan ní mi dẹ̀ kí mi ò dọ̀.
Ah. Ìjà sí kankan.
Bọ̀dá mi ẹ̀dẹ̀ bá. Daddy, please,
O lọ anywhere. No, you
kó yá kí n lọ pé dash.
lọ wọ kíní nílé báwo ló ṣe máa múra báyìí? Má sọ all the time.
Daddy, girlfriend ti house.
Ẹ pẹ̀lẹ́, my dear. Ṣé kìí ṣe ọmọ Kẹ́bì yẹn rè?
Ah, Daddy, kò ṣe kẹ́ bí.
No, ìkọjá pé Kẹ́bì ni kò lè work o.
No, sir. Ibi báyìí náà ni mo wà.
Gbogbo ibi náà ni.
Bẹ́ẹ̀ni, sir.
Gbogbo tẹ bá ń plan ibi ni o.
Bẹ́ẹ̀ni.
Alright? Kí lórúkọ tiẹ̀?
Yes, sir. Yetunde ni.
Túndé, káàbọ̀.
Yes, sir. Yetunde, sir. Sir.
Ẹ̀gbọ́n mi, ẹ mójú lọ sọ́jà o. No, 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 you really tried.
Hello? Bọ́lá.
Okay. Anyways, my name is Pelumi.
Hi, Pelumi. It's a pleasure to meet you.
I'm your ìyá ọkọ. Respect tó bá fún dáadé mi náà kò fún mi.
Bóyá, wọ́yọ̀.
Yo, èmi ti introduce ara mi nìyẹn fún ẹ, ṣé o understand? But máa rántí pé èmi nìyá ọkọ ẹ o. Ìbéèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
Yeah, all right. All right.
Wọ́n lọ, my friend.
You cannot see me.
She's very funny.
Má dá lóhùn. Anyway, well, èmi jẹ́ kí èmi lọ bá wọn bọ̀.
All right, sir. All right, sir. Very nice, sir.
Ẹ ṣé, sir.
No problem, ó káàbọ̀, ẹ̀ pẹ̀lẹ́ o.
Thank you, sir.
Yínká! Yínká dà kó ṣíkẹ̀tì.
Yes, Inspector Lawale, mo ti gbọ́ tiẹ̀. Ṣèwọ́n ní ká yẹn fún 3 months ni. Màá tó wá fi 3 months kún yẹn, á wá jẹ́ 6 months. Yes, kó san owó mi padà. Because tí kò bá san after 6 months yẹn, mo máa confiscate gbogbo everything ni. Ẹni tó bá wù kó lọ court. Mo ní ìwé náà. Wàá ṣe kí mi gan dẹ̀ ṣàwó lẹ̀. No, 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 wọ́n yẹn máa ṣe nìyẹn. Ibi mo try láti help wọn ni káwọn náà small time businesses kó lè máa grow. Èmi kọ́ níjọba náà. Ìjọba òun fún wa lówó lọ́fẹ̀ẹ́. No, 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 wọ́n lè fojú mi gbolẹ̀ o. Mo ti fún 6 months. Lẹ́yìn yẹn, tí wọ́n bá san, that's it. Ẹni tó bá wù kó lọ court. Mo ní gbogbo ìwé tá a sign náà. Kì í ṣọ̀fẹ́ náà. Ẹ mo tèmi, mo ti sọ tèmi nìyẹn.
Ẹ̀yin pẹ̀lú àwọn clients mi.
Má dá wọn lóúnjẹ rẹ.
Ṣé kò sí problem ṣe?
Kò sí problem tá a lè handle.
Like ọmọ stress mi pẹ̀lú bad news.
Ọmọ gidi kí làwọn fẹ́, kí làwọn fẹ́ ṣe báyìí?
Gbogbo eré náà ni.
Gbogbo dé?
Yeah.
Ẹ̀, it's alright. A máa dé guest house dé fọ́pá fọ́pá.
Mi ò láì bó ṣe ń stress mi pẹ̀lú ariwo yẹn. Ṣé tẹ gbàgbé nǹkan tí mo bí yín the last time? Owó yẹn.
Ẹ mi rántí.
Oh.
Bẹ́ẹ̀ tó bá nílò owó, kọ́ IOU, wọ́n á fún ẹ lọ́la.
Oh la la.
IOU money, wàá san padà.
Ẹ dẹ̀ tún padà sẹ́yìn, mo fẹ́ ṣe bíi pé mo gbọ́ ni. Mo má ṣe bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ á gbọ́, kó gbọ́ dáadáa.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Ayọ̀ lára ẹ̀, òwe tó ti ń gbára jọ ẹ̀ náà kan.
Mo fi invest ni.
Oh, orí yunifásitì ni, it's alright, tó wà lára wọn.
Yeah.
Lára wọn ni.
Oh.
13th month ló fẹ́ gbà yẹn o.
Oh.
13th month ló fẹ́ gbà yẹn o.
Mi ò mind.
Wàá lọ the other room.
Ẹ wo mi ṣe máa lọ tó bá jẹ́ ẹnì kan ṣe bàbàrà fún mi.
Ó ṣáà fẹ́ gba 13th month salary. Ìwọ ọmọ yìí. Ok.
Yeah.
Ẹ̀ tó bá tún ààrẹ ṣe kò sí wàhálà.
Oh, ẹ ṣe gan-an.
Wàá tún ààrẹ ṣe dáadáa o.
Yeah.
All these things will get to you. But ó mọ nǹkan tí mo ń rò náà. I've actually told you before, ó ní pé ká mẹ́nu kúrò ńbẹ̀, but I think at this point, that's the best option we have. Gbogbo period tó fi ń dúró tó ń expect pé àwọn tó expect kan fún ẹ níṣẹ́ kan fún ẹ níṣẹ́. Why not work at your father's company? At least ibi iṣẹ́ wọn tóbi and it's, yeah.
Ọ̀rọ̀ mi fẹ́ iṣẹ́ lọ́dọ̀ daddy. Mo fẹ́ jáde síta. Kí mi náà gather experience káàkiri everywhere. Mo fẹ́ ṣiṣẹ́ kí n sweat kí mi náà gba salary pé owó iṣẹ́ tí mo ṣe rèé. No, mi ò fẹ́ máa ride on my father's whatever. No, rọ, mi ò fẹ́. Ah, jọ, mo kàwé, mo lọ school. Báwọn tí wọ́n ṣe ń ríṣẹ́ tí wọ́n fi ń kàwé náà nínú ṣe ká tèmi. Anybody will influence certificate mi now. So tí n bá mọ̀ pé mo fẹ́ máa gbé lọ́dọ̀ bàbá mi àbí bá mo fẹ́ máa lo bàbá mi ni, mi lọ school, máa kàn to drop out, máa dẹ̀ máa ṣe gbá omi káàkiri. Ó wà nílẹ̀ now, but no. Mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ sweat kí mi náà gba salary báyìí pé okay, iṣẹ́ tí mo ṣe owó ẹ̀ rèé. Just imagine ká ní bàbá mi ò lówó àbí bí a pé mo ń rówó láti máa maintain ara mi, báwo ni bá ṣe rí? Ṣé o fi pé nǹkan ń wrong pẹ̀lú mi ṣá? Just look at you. Year kan náà lèmi àti ẹ graduate. Èmi ni mo ní dídé pẹ̀lú service mi. A year after tí wọ́n ti serve tán, lèmi ṣe lọ fún service. Wọ́n ti ríṣẹ́. Obìnrin ni ẹ́, look at you. Wọnú ilé ẹ̀ náà. Èmi ò tiẹ̀ lè afford láti dàgbà ilé débi tí màá ní pé mo fẹ́ invite ẹ wá síbẹ̀. I don't understand.
Shh. Say no more. Olakunlemi, you're thinking too far. And me, the fẹ́ kó máa ronú dé gbogbo level tó ń ronú dé because it's not good. Tí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí máa ronú bẹ́ẹ̀ yẹn, ó máa láwọn nǹkan míì tó jẹ́ pé èèyàn tún máa máa rò tó dẹ̀ máa affect èèyàn emotionally and psychologically. Do you understand? See, èmi wà convinced pé ó máa ríṣẹ́, ó dẹ̀ máa ríṣẹ́ tó dáa. Tí nǹkan bá ń delay báyìí, mo mọ̀ pé nǹkan ńlá fẹ́ jáde láti ibẹ̀ ni. And come to think of it, ó lè jẹ́ pé àwọn ibi iṣẹ́ tó ń lọ yẹn, tó ń ti gbà yẹn, maybe Ọlọ́run prepare a bigger place fún ẹ, ibẹ̀ ò kí ń ṣàyè ẹ ni. Just try to be calm. Be happy for me. Mo pé bó ṣe ń ṣe báyìí tí ó ti ń affect èmi náà, I'm not happy again. Inú mi ò dùn at all. Should I feed you?
No, don't worry, I'm fine.
Okay, will you eat yourself?
Maje, Maje. Thank you.
Stop now.
Thank you for always being there for me.
Bó ṣe ń sọ thank you for always being there for me. Ó dàbí ẹni pé mò ń ṣe nǹkan fún ẹ ni. I'm doing it for myself because ìdùnnú ẹ, òun ìdùnnú mi. Yeah, ìmọ́lẹ̀ ẹ̀, òun ni ìmọ́lẹ̀ mi. Tínú ẹ̀ ò bá ti dùn báyìí, á kàn dàbí pé gbogbo ilé ayé mi wà lókùnkùn ni. That's the fact. So, ṣé wàá jẹun sí?
Okay.
Please be happy, baby.
Àrẹ̀mú, Àrẹ̀mú, kí ló dé tó sùn?
Àníkẹ́, mi ò lè rórun sùn. Báwo ló ṣe fẹ́ kí n sùn? Ayé mi ń bàjẹ́ lọ báyìí, ó dẹ̀ ń wò mí ràn.
Ọlọ́run ní jẹ́ káyé ẹ bàjẹ́.
Ah.
Ọlọ́run ní jẹ́ káyé ẹ bàjẹ́. Má sọ ọkọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, mi fẹ́ gbọ́. Báwo ló máa sọ pé ayé ẹ ń bàjẹ́?
Àníkẹ́, ó ti ń bàjẹ́ already báyìí because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mi kò normal sí life olú ẹ̀. Ó rántí now, owó tí mo lọ gbà ní bank, failure to return that money, òun ló fà á tí wọ́n fi seize our properties tí mo fi dúró. Now, Ilé kan tó ku èmi àti ẹ kù léléyìí o. Òun ni mo tún lọ fi yá ₦40 million lọ́wọ́ Gbájé Yínká. Hoping that tí n bá ṣe business yẹn o, pé owó tí n bá rí, I will be able to refund the bank, màá dẹ̀ lè dáwó Gbájé Yínká náà padà. But now, àwọn idiot tó jọ ń ṣe business nsìn, mo ti ń pè wọ́n láti last week, wọn ò gbá aago mi.
Bí ẹ̀pọ̀n, ó possible kẹ́ pọ́rọ̀ tiẹ̀ náà náà ṣe lọ́wọ́. Wọ́n lè busy, wọ́n máa pè é padà. Wọ́n máa pè é padà.
Oh. Wọ́n ní ship ti kúrò láti China láti bí ọ̀sẹ̀ kan sìn tó yẹ kó ti dé Nàìjíríà. Okay, fine, ó dé o, kò tiẹ̀ wá dé o, I don't understand. They are not picking up their calls. Why do you want me to sleep? Ah, lọ ìṣòro yìí fa mi gbàdúrà ilé ìfàyè mi Ọlọ́run.
Ṣáà ní sùúrù.
Ah, Jésù. I don't know what to do. I just don't know what to do.
Gbogbo ìgbà yẹn tí mò ń sọ fún ẹ, mo sọ fún ẹ títí. Bọ̀rọ̀ obìnrin ló ń sọ, ọlọ́rọ̀ obìnrin, ọ̀rọ̀ obìnrin. Ṣé wọn náà ti rí sí? Mo sọ fún ẹ pé kó má tún yá owó kankan mọ́. Ìkọlà ṣìyá tá àti ìdá padà, ó dẹ̀ tún ti lọ yá mi. Mo dẹ̀ sọ fún ẹ ńgbà yẹn o. Mo sọ fún ẹ bọ̀ o ò gbọ́.
Àníkẹ́, èmi náà ò gbàdúrà pé bí nǹkan ṣe máa rí leléyìí. Eh? This life, if you're willing to make it in life, or probably you want to make it, òun láti take a risk ni. Ṣé mo á mọ̀ pé bó ṣe máa rí rèé, ṣé mi àwa dáwọ́ lé ni? Ṣé máa dáwọ́ lé? Ó ní mi lè sùn ìsìn. Mi tí ẹ mọ nǹkan tó ń ṣe mí ní àyà mi báyìí, ṣé ó dẹ̀ pé wọ́n gbé nǹkan kan síbẹ̀ ni?
À!
I don't understand.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má kó bá mi o.
Ah!
Mo mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó bá mi yanjú ọ̀rọ̀ yìí o.
Mo mọ̀ pé Ọlọ́run á bá wa ṣe. Ọlọ́run á bá wa yanjú everything. Ṣé o ti gbọ́? Jẹ́ ká wọlé lọ sùn. Jẹ́ ká wọlé lọ sùn. Ó ní láti sùn, kò lè jókòó síbí báyìí báyìí now.
Mi sure pé màá lè sùn.
Ọkọ mi, jẹ́ ká lọ sùn. Ṣé o ti gbọ́? Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Hey! Ọlọ́run.
Látàná, ẹ mú, ẹ jẹ. Mo tún bá yín sọ̀rọ̀ ẹ kàn kárí bọnú ni. Kí ló dé? Tí ẹ̀ ń bá lọ rọ̀ yẹn, sọ̀rọ̀sọ̀rọ̀ là ń dà. Ẹ bá mi sọ̀rọ̀ náà, a ṣáà gbọ́ra wáyé. Láì bẹ́ẹ̀ ṣe kàn ń wò, ẹ̀kan wò, ẹ̀kan wò, ẹ̀kan wò. Kí ló dé?
Ah, ibi lẹ́yìn wá àti ẹ̀ tí ń ṣọlẹ̀.
Daddy, kò yé mi o.
Kí ni òye?
Àtàná, ẹ̀gbọ́n ò jẹun. N ò mú, wọn ò tún bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ ń béèrè kí ló ṣe wọ́n, kí ló ṣe wọ́n, wọn ò dá mi lóhùn.
Ẹ̀ ń gbọ́. Ọlákúnlé, kí ló ń ṣe?
Daddy, láti ìgbà tí mo ti graduate, mi ò ríṣẹ́. Mi ò ever ní ayé mi. Imagine ẹ pé èmi máa graduate, màá máa wáṣẹ́ kiri, mi ò ní rí. Ṣé ti influence ní society ní ká sọ ni? Àbí ti good grades tí mo gbé kúrò school? Even àwọn tí wọ́n ní ordinary pass tó fi kúrò school tá fi jọ graduate, wọ́n ti ríṣẹ́ gidi.
Ah, ó rí i pé onísọ̀lẹ́nu ni ẹ. Tára tá a bá wà mí sìn, wọ́n á ní bàbá tí ò dáa ni mí. Mi sọ fún ẹ kó wá resume ṣe lọ́dọ̀ mi. What's wrong with you? Ebe ẹnu kí n fire ẹnìkan kí n fi ẹ́ sọ́fíìsì mẹ́ni kò jẹ́ head of department. By the time tó bá máa go round gbogbo àwọn department, ìwọ náà di MD. Wọ́n á mọ̀ pé ọmọ chairman ló wà mẹ́ẹ̀. Wọ́n á dé o jókòó síbi omi lókè omi lódò. What's wrong with you?
But daddy, ẹ understand nǹkan tí mo ń try láti sọ. Mo fẹ́ ṣiṣẹ́ níta kí mi náà ní experience kí n ṣiṣẹ́ lọ́ndà èèyàn mi. But ẹ láwọn ọ̀rẹ́ náà tí ń tẹ̀lé influence wọn tó lè gbà mí ṣiṣẹ́ náà.
Ẹ ṣé wàá fẹ́ kó CV fẹ́mi kì máa pín CV ẹ kiri fáwọn ọ̀rẹ́ mi tí wọ́n mọ̀ pé mo ní ilé iṣẹ́? O mọ̀ pé nǹkan tìjú nìyẹn. No, tó bá fẹ́ wáṣẹ́, wáṣẹ́ lọ, wáṣẹ́ lọ, kí kankan mọ̀ pé kò ṣiṣẹ́ ń gbòòrò. Tó bá ní ìdíṣẹ́ lọ́dọ̀ mi, má bọ̀ ó, automatic ni. Àfáyà nìkan wàá dẹ̀ jẹ́ manager ni. Jókòó síbi omi lókè omi lódò. Má ṣe rẹ léṣe o, ṣe màá ráyè kiri mò ń bọ̀.
Fáàtì mi, mo sọ fún yín, ẹ máa ṣe sùúrù. Kí ló ṣe? Kí ni ó tún fẹ́ sọ fún yín jù báyìí lọ? Ẹ máa ṣe sùúrù ni o.
Ṣé ìwọ tiẹ̀ kí n jókòó kó rò pé tí daddy wa bá lówó tán bá ní company, ṣé àní ríṣẹ́ àní ṣiṣẹ́ ni?
Kí ní àǹfààní iṣẹ́ tó ń ṣe kalẹ̀? Tẹ̀bí sórí wa ni.
Ẹ dùnà kí láǹfààní school ta lọ?
Mo ṣe àti sọ fún yín, ẹ máa ní sùúrù lórí gbogbo nǹkan ni. Ẹ máa ní sùúrù. Wọ́n ṣiṣẹ́ ìkalẹ̀ nítorí ká lè jèrè ẹ̀.
Joshua, excuse me.
Ṣé ẹ ṣá o? Mo sọ tèmi o, ẹ̀yin ló yé o.
A ti gbà mọ́ lọ́wọ́. A ti gbà á. Olórí burúkú ẹ̀, 6 months ni mo fún o. Ó tún wá bẹ̀bẹ̀ for another 6 months.
Kẹfún ní another one year. Kò lè rówó san.
Kò lè rí sàn wèrè, a ti gbà lọ́wọ́ ẹ̀ lóṣì.
But chairman sir, property yìí ó nice gan.
Nà á finish ẹ̀, á dẹ̀ ta. Àbáfẹ́ jẹ ni. Àwọn àtà ìwọ̀n ìyá rẹ̀.
Ìgbà tó ṣe ti ń dọ̀bálẹ̀ mo ti mọ̀ pé kò ní ọ̀kan ṣe.
Lóṣì burúkú ẹja wọlé.
Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ sáàrin wa, sáàrin wa, àwa mi ṣe ìrètí rẹ̀. Wá wọnú wa lọ kó wá fún wa lágbára, agbára tá wa yóò fi ṣẹ́gun. Ó kì í ṣe ìlérí rẹ̀ láì mú ṣẹ, rántí ìlérí rẹ̀ tó ṣe. Ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí ìdí ní. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwa tó gb'Olúwa gbọ́, a kì yóò pòfo láyé. Bàbá, amúmiri wípé inú òkùnkùn bírímù bírímù lẹ́wà. Bẹ́ẹ̀ ni, ṣẹ̀rí àwọn ẹ̀mí abánipín ògolo, àwọn ni ẹjọ́ ń gbé, tẹjọ́ ń mu, tẹjọ́ ń jẹ. Wọ́n wá ń gbá ògo yín sọ́tún, wọ́n ń gbá ògo yín sósì, wọ́n ṣe ògo yín bí bọ́ọ̀ tó ń gbà, wọ́n wá fi ń ṣeré. Ìbá dára kẹ́ tètè kúrò nínú ilé tẹ̀ ń gbé. Bí bẹ́ẹ̀ kọ́, àti rí ògolo nínú ilé yìí lera gan o. Bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ṣe rí ilé tí mò ń gbé yẹn, kò ń ṣe ibi tí mo kàn lè ní pé bóyá owó rent mi ti tán, mo fẹ́ park kó ń bẹ̀bẹ̀ yẹn. Kò ń ṣe rented apartment. Bàbá mi gangan gangan ló kọ́lé yẹn. And we are one big happy family.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá bàbá wa. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Olú ìjọ mi máa ṣẹ́gun fún yín. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà á ṣẹ́gun tiyín fún yín. Ìbá dára kẹ́ gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ fún yín, bàbá. Bàbá, tí ẹ bá kúrò nínú ilé tẹ̀ ń gbé yìí, àníyàn àwọn ẹ̀mí abánipín ògolo, àwọn alágbára nínú òkùnkùn, àwọn òkùnkùn bírímù bírímù, àwọn lẹ́jọ́ ń gbé tẹ́jọ́ ń ṣe. Adákẹ́ kúrò ń bẹ̀, àìkúrò ń bẹ̀, àti rí ògolo á le gan o.
Ogun tó ń jà mí ní kọ̀kọ̀ àti èyí tó ń jà mí lábẹ́nú. Èdùmàrè jọ̀ọ́ gbé mi lékè gbogbo wọn o, kó tó di pé wọ́n.
Daddy, nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé mo fẹ́ tọrọ àyè pé kí n kàn lọ dá wà, kò yẹ yín, kí n kàn ṣáà move away, kí n lọ settle down on my own. No, mo tí ń rò tipẹ́ náà, but mo ṣáà ṣe conclude pé mo fẹ́ move out.
Ó fẹ́ lọ, ó fẹ́ kúrò nílé.
Bẹ́ẹ̀ni sir.
Lọ síbo? Ẹ́ kí ni kí n fi yàrá ẹ̀ ṣe?
Ẹ wò daddy, nǹkan tó ń sọ ni wípé àwọn fẹ́ kúrò nínú ilé yìí, àwọn fẹ́ bọ́ síta káwọn náà lọ ṣe bí ọba, àbí?
Wọ́n lè kó sí kankan ju pé I just want to be.
Ẹ wò bọ́dá mi, tẹ́lẹ̀ bá ń bá yín àti sọ̀rọ̀, máa bá yín sọ ọ́, torí bí Táíwò náà ṣe máa ṣe bí arìndìn nìyẹn tó ní lè sọ̀rọ̀ fún daddy. Nǹkan tó fẹ́ sọ gangan ni wípé ṣe bẹ́ẹ̀ mọ girlfriend wọn yẹn, ó mú wọn lọ sí church. Ní church ẹ lọ ti wá sọ fún wọn wípé.
Church? Astagfirullah. Ìwọ ọmọ Mùsùlùmí, ó lọ sí church. Báwo ló ṣe rìn?
Ó kàn invite mi sí program.
Ẹ wò, alàgbà yẹn ó máa ń ríran dáadáa.
Òun ló wá ríran ló sọ fún wọn wípé o tó bá lọ síta wọ́n máa ṣe oríire wá sílé, káwọn náà lọ hustle bó ṣe kọ́ hustle, kọ́ ṣiṣẹ́ bí ọmọkùnrin, kọ́ ṣe bíi pé àwọn ò tiẹ̀ bàbá wọn ò lówó, kọ́ lọ wáṣẹ́, kọ́ gbalé, kọ́ ṣe bó ṣe yẹ kọ́ ṣe, wọ́n wá ṣe oríire yẹn wá sínú ilé yìí, wọ́n lè ṣe fẹ́yìn náà jẹ́ as bàbá wọn, wọ́n ṣe fáwọn náà, àwọn tajábúrò àwọn máa benefit lára wọn, kò ṣe pé kò máa wà lé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ bí daddy's boy. No, at what age?
So o ṣoríire nílé yìí. Ṣòro ẹ tó ríran yẹn, òun kò ní ṣoríire.
Ah ah.
Wàá bẹ kúrò níbí. Ta ni kí n gbé yàrá ẹ fún?
Daddy, ẹ má get me wrong, kò ṣe pé wọ́n sọ pé kí n kó, èmi fúnra mi ni mo kàn feel pé wá.
Ẹ wo bọ̀dá mi, ẹ ti rò bẹ́ẹ̀, ẹ̀yin náà ti dàgbà náà, láì ṣe pé ẹ ní sí jù, ẹ bọ́ síta náà, ẹ ṣiṣẹ́, ẹ ṣe bí ọmọkùnrin, ẹ gbalé, ẹ má máa sọ pé daddy this, daddy that, you are not a daddy's boy. At this age, ó yẹ kẹ́ ti nílẹ̀ títí yín náà, ó yẹ kẹ́ ti ra, ẹ wo daddy, ẹ jẹ́ kó lọ o, ẹ jẹ́ kó lọ, kó tẹ lọ sóríire wá, sódà àwọn àwọn àlè sọ pé òkè à ẹ̀gbọ́n mi nìyẹn, kò ṣe pé ọmọ máa fọ.
Bẹ́ẹ̀nu sọ̀hún. Mo ṣoríire wá. Ìwọ ló ń bọ̀ ni.
Jọ ẹ jẹ́ kí n.
Ẹ wo bọ̀dá mi, ẹ máa lọ bẹ́ sílẹ̀, ẹ máa lọ yẹn ni o, ẹ máa lọ kódà ẹ máa lọ tòfèé.
Jọ gbé mi lékè gbogbo wọn o, kó tó di pé wọn ò bà mí láyé jẹ́. Ayé lọ àwọn tán ní
Gbogbo ayé ni wọ́n
nígbò ní dùgbẹ̀dùgbẹ̀ yìí bá já sí lókè ẹ̀.
Jehovah, Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, bàbá àti Ọlọ́run wa, ayérayé Ọlọ́run òdodo wa, gbé yín ga, yín lógo ní wákàtí àti ọwọ́ olùẹ̀gbọ́ àdúrà wa.
Mímọ́. Mímọ́.
Bá ní ẹ̀dá kẹ́dà tó bá ní ohun tó fẹ́ gbé ogun sí èyí Ọlọ́run ti ṣẹ́ jáde nínú ìránṣẹ́ yìí, Olúwa ẹ bá pa ẹni náà wọlẹ̀.
Àmín.
Ẹ gbọ́ àdúrà wa, ẹ ràn wá lọ́wọ́, Jésù Olúwa wa, ẹ gbọ́ àdúrà wa, àṣẹ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, ó sọ̀kalẹ̀, ó bá yín gbé.
Àmín. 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 Àmín.
Bí ẹ ṣe lọ, kí Ọlọ́run kó máa bá yín lọ, Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù.
Àmín ní orúkọ Jésù.
Méje, hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Ẹ ṣé dáadáa.
Alàgbà Ọlákúnlé tí mo ní kẹ́ bá mi ránṣẹ́ sí nǹkan.
Mo ti ránṣẹ́ sí i. Ẹ jẹ́ kí n tún lọ pè lórí fóònù. Ó ti sọ fún mi pé òun bọ̀ tẹ́lẹ̀ kí n bèrè ibi tó àwọn náà ló dé.
Ẹ káàsán.
Ó ní ẹni kí n yọjú sí mi.
Èmi mo ní kán bá mi ránṣẹ́ sí yín. Ṣé rí nínú àdúrà tí mò ń gbà fún yín. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín pé kí ẹ wà ní àyíká fún ọjọ́ 7 pẹ̀lú ààwẹ̀ àti àdúrà. Ààwẹ̀ funfun ọlọ́jọ́ 7. Kí gbogbo ogun tó ó gbé ọ̀nà ayé kí Ọlọ́run bá wa gbá wọlẹ̀. Gbogbo agbára tí Ọlọ́run ò gbéga tí ó ń gbéra rẹ̀ ga nínú ayé kó di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ ní oore ọ̀fẹ́ láti kúrò ní àyíká fún ọjọ́ 7.
Ẹ ṣeun sá. Sọ sá, nígbà wo ni mo lè wá bẹ̀rẹ̀ prayer yẹn ṣá?
Ẹ ṣe rí, ẹ ní oore ọ̀fẹ́ láti kúrò ní àyíká láti wákàtí.
Ẹ sà, ìyẹn máa fẹ́ lé díẹ̀ máa.
Ẹ mọ̀ nǹkan.
Ẹ sà, ṣé bí kò sọ fún mi lórí fóònù pé bóyá máa dúró, bóyá máa lo days àbí nǹkan kan bẹ́ẹ̀ ní ìpínlẹ̀.
Ṣe rí, ẹ àwa ń tẹ̀lé ìmísí àti ẹ̀mí Ọlọ́run ni òun la fi ń bá yín rìn nínú ìrìn àjò yín. Bẹ́ẹ̀ni, torí àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìrí tó ń tẹ̀lé yín, tó ń mọ́nítọ̀ ilé ayé yín, tó ń mọ́nítọ̀ ìrìn àjò yín, in fact ó ń mọ́nítọ̀ yín débi báyìí ni kí gbogbo ogun ẹ̀mí náà kó lè di ìtẹ̀mọ́lẹ̀. Ẹ ní oore ọ̀fẹ́ láti kúrò ní àyíká fún ọjọ́ 7 pẹ̀lú ààwẹ̀ àti àdúrà funfun. Bẹ́ẹ̀ni.
Ṣé rí, mo ní interview kan ní àárọ̀ ọ̀la, ó dẹ̀ wà very important. In fact, ká ní nǹkan tí mo wá mọ̀ tẹ́lẹ̀ mi bá tẹ̀síwá kó àwọn document mi dání, but ẹ jẹ́ kí n lọ lé náà, bí a ti máa ń bọ̀ láti interview yẹn lọ́la, mo lè wá.
Alàgbà, alàgbà, ìgbọràn sàn ju ẹbọ rírú. Bẹ́ẹ̀ni.
Olùṣọ́, èmi máa sáré lọ nísìn.
Ẹ ṣé.
Máa lọ bá kó àwọn aṣọ.
Ẹ má jẹ́ kó ẹ wò ẹ ní ẹ in fact bẹ́ẹ̀ ṣe dé yìí, ẹ ní oore ọ̀fẹ́ láti kúrò níbí báyìí o.
Ọlọ́run máa ṣàánú mi báyìí o. Àbí irú wàhálà wo wà lélẹ̀? Irú wàhálà wo ni mo wá kóra mi sí Ọlọ́run?
Má ní sùúrù, ní sùúrù o, mo sọ fún èsì kò ní sùúrù o, má kó bá mi o. Tówó bá dé tán sí i, báwo lè fẹ́ ní good health láti fi sanwó padà? Ní sùúrù, má kó bá mi o.
Ó kàn ń sọ pé kí n ní sùúrù, gbogbo ẹni mo ti pè tí wọn ò gbé yìí. And you know what is at stake? And láti dáwọ́ olówó padà.
Mo mọ̀, a dẹ̀ máa dá padà pẹ̀lú ògo Ọlọ́run. Bọ̀ máa ní láti ní sùúrù náà ni. Ah.
Ah! Hey! Hey! Kí la fẹ́ ṣe báyìí wọ náà? Ọlọ́run má má jẹ́ kójú tì mí.
Ẹ máa ṣàánú fún mi. Ah! Ah! My dear, ó máa dà ipá wọn ló ń pè yìí.
Ẹ̀ẹ́n, bí jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hey! Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Hello, hello? Ah! Báwo lẹ ṣe ń hùwà báyìí? Mo ti pè yín títí títí tí. Ṣé ẹ máa sọ pé èrè gbogbo miss calls mi bí mo ṣe pè yín lánàá ni? Títí dàárọ̀ ni mo pè yín, ẹ rẹ̀ gbé fóònù mi. Ibo lẹ fẹ́ kọ́kàn mi wà? Báwo lẹ ṣe ń hùwà báyìí fún mi? Ah! Ok, ẹ jọ̀ọ́. Ṣé ship ti dé báyìí? Àwọn goods tá a retí, ṣé wọ́n ti dé?
Sir, ẹ wo nǹkan tá à ń ro ó ti bà nǹkan tá à ń ro jẹ́ o. Ẹ wo àwọn chip yẹn gbàtà ń bọ̀ láti orí omi, gbogbo wọn ti dànù, gbogbo wọn bíìsì yẹn gan ti dànù sómi.
Mi ẹ ní sùúrù o. Nǹkan tí mò ń try láti sọ ni pé ok, ẹ ní ship kan dànù. Ẹ jọ̀ọ́, ṣé àwọn goods tèmi tó wà ń bẹ̀ ṣé kò dànù ṣá?
Gbogbo ẹ̀ lànà sí sà.
Ah! Goods, ship dànù, goods náà dànù pẹ̀lú ẹ̀. Ah! We are finished. We are finished. We are finished. Wọ́n ní ship ti dànù.
Ní sùúrù.
Gbogbo ọjà, gbogbo ọjà. Ah! Báwo mo ṣe fẹ́ rówó san?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ṣáà ní sùúrù.
Ah! Ayé mi ti bàjẹ́. Yeah! I'm finished. We are finished.
No, we are not.
What, where we want to fẹ́ rówó? Níbo mo ti fẹ́?
Ní sùúrù.
Ah! Ah!
Kí ló ṣe? Kí ló ṣe?
Ah!
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Fún mi lómi, fún mi lómi.
Ẹ mọ̀ bọ̀ máa fún ẹ lóhùn.
Ah! Ah!
Ní sùúrù jàre à.
Omi! Ah! Omi, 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 omi! Ah!
Yé, yé, wọ́n máa yé, ní sùúrù, yé, yé, èmi bàjẹ́.
Yeah! Yeah! Ah!
Ẹ gbọ́dọ̀ ló wà lé o. Ẹ gbà mí, ẹ gbà mí. Ó wọ́n dìde.
Hey!
Wọ́n bẹ̀ ṣeré ní dìde jàre dìde. Ẹ yé, ah, ayé mi o. Wọ́n bẹ̀ ṣeré ni wọ́n mọ̀ mí ni wọ́n bẹ̀ ṣeré ni. Wọ́n ti pè padà, wọ́n ti pè padà. Ọkọ mi, ó dẹ̀ jọ́ torí Ọlọ́run ní sùúrù. Wọ́n bẹ̀ ṣeré ni wọ́n mí ni wọ́n ti. Ọkọ mi.
Mo lè sọ fún ọ. Mo sọ fún Arẹ́mú pé bísíǹsì tí ò bá ti mọ kókó kó má bá wọn dáwọ́lé. Ẹ̀rí méjì ti di tèmi nìkan.
Ìyá wa, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sunkún mọ́. Wọ́n sọ̀rọ̀ ajé ni. Ṣé ẹ̀dẹ̀ rí ẹ̀dá tó mojú òwò, òun ló mojú ọkú. Wọ́n gbìyànjú àti jẹ ni. Àwọn náà mọ̀ pé ibi tó máa já sí rèé. Ẹ má rò ó, Ọlọ́run á dúró tì í lágbára Ọlọ́run. Ṣé ẹ ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Ẹ dẹ̀ máa wo, ẹ̀gbọ́n dẹ̀ máa ṣe dáadáa sí wa o.
Bẹ́ẹ̀ni,
Máa ti ń lọ ẹ̀yin ọmọ bẹ̀ta ó yẹ̀yìn náà ẹgbàá máa ṣọ́ kúdúrú sí wa, á lẹ̀ sápò.
Ọlọ́run, wọ́n sọ mọ́ láàbí.
Ó ti mọ́ra. Ẹ̀gbọ́n.
Sádùúgbò ilẹ̀ ń gbé ni.
Ibí ni ibẹ̀ làwọn ọmọ bẹ̀ta pọ̀ sí.
Ẹgbàá lẹ́ńbẹ̀ ni.
Ibẹ̀ ń tá máa kí wa.
Ok, ẹ ṣé gan. Ẹ kú àdúrótì. Ọlọ́run á dúró tì yín náà. Ọlọ́run náà ṣe ń tẹ̀lé tẹ̀lé.
Àwọn ọmọ bẹ̀ta wọ́n pọ̀ tà gan, ọmọ èmi mo ní kẹ́ dúró síta jẹ́ kí mi dídà wọlé.
Pẹ̀lẹ́ aya mi, má sunkún mọ́. Ẹkún púpọ̀, àìsàn ló máa ń dá ságọ́ ara. Kò sẹ́ni tí kú àrẹ̀mú ò dùn nínú gbogbo wa. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àmú Ọlọ́run ni. Kí la fẹ́ bọ́ Ọlọ́run ṣe?
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, Ọlọ́run á dúró tì ẹ́, àní rírú ẹ̀ mọ́, pẹ̀lẹ́.
Màmá ẹ má kí ó ti yé yín. Èèyàn lẹ́yìn náà tẹ́yìn náà bá rárá yín bá ti ṣe kíní nísìnyí ó ti yé yín tá má kí wa. Ẹ̀yin ọmọ bẹ̀ta ó yá ẹ ti sọwọ́ kúdúrú fún wa táwa ń jẹ nìyẹn. Ó ti yé yín ẹ má kànáà. Ẹ jẹ́ kí n lọ bá àwọn ọmọ tèmi ń gbòòrò pé ó ti yé yín. Pẹ̀lẹ́ ẹ sà, màá sọ fún àwọn ọmọ eruku pé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ẹ sà.
Ẹ ṣé o. Ẹ ṣé gan.
Ẹlẹ́gbọ̀n. Àwọn ọmọ eruku wà ń ta tí ó ti yé yín.
Ẹ sọ fún mi lẹ́ẹ̀kan gbà tẹ́ wọlé jókòó.
Ẹ má kànáà, ẹ mọ̀ kan ẹ rí bóyá bí 1K àbí fígò kí n fi raṣẹ́ sí.
Ṣé ẹ ṣì rè?
Kò sí ọ̀kan.
Ṣé ẹ mọ nǹkan tó ń ṣe bí?
Kò ní ẹlẹ́gbọ̀n tí wà ló drop.
Kí ló tẹ̀ lójú ti báyìí? Ẹ ti sọ̀rọ̀ dáadáa lẹ́ẹ̀kan bí bàtà láyé wà láyé ń ṣe dáadáa fún un.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ló tẹ̀ tún béèrè.
Ẹ mọ̀.
Tí wọ́n ní láṣọ tí wọ́n fẹ́ fi sìnkú, ẹ lè fẹ́ gbowó. Máa páàkì mọ́tò lẹ́sìn àdúgbò aládùúgbò. Ẹ lẹ́yìn lẹ́ ládùúgbò pé ẹ fẹ́ gbowó mọ́takú.
Ohun táwa ń jẹ nìyẹn, ẹ̀tọ́ tiwa nìyẹn.
Ẹ̀yin ní jẹ́ tó máa pa yín o. Ibi tẹ́ wà ìlérí nǹkan gbà o.
Ọ̀rọ̀ kò lè pa wá.
Nothing.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, kò sí wèrè àwọ̀ orí kankan gbà ṣùgbọ́n tí yẹn jẹ́ kó máa yé yín pé ìjọ́ kan lẹ́yìn náà máa jẹlẹ̀ o.
Nothing. Kò sẹ́ni tí ò ní kú.
Ẹ̀yin náà máa jẹlẹ̀ ńjọ́.
Bọ́tẹ́ bá ti ro kúrò mi máa kú.
Ẹ máa jẹlẹ̀ o.
Àwọn tó jù mí lọ lè yín máa jẹ́lẹ̀.
Kò sí wèrè, a máa múra ń ta. Tẹ bá wà ta o.
Ẹ wá gbà mí kẹ́. Wọ́n pípé olójú ti rárá.
Ẹ máa jẹlẹ̀ o.
Bàbá yà jẹ́lẹ̀ lé. N tó béèrè lọ́wọ́ mi ni wọ́n ojú ti rárá. Wọ́n béèrè owó ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi.
Abẹ́ ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé.
Ah, baby. Sweetie, what
Listen, hey, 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 don't even near me. Ṣorí wíwá tí mo wá síbí ìgbà mi ò wá bá ẹ fẹ́ yín rárá o.
But baby, why? Kí ló ṣẹlẹ̀?
Mo wá break up pẹ̀lú ẹ̀ ni. Mi ò wá bá ẹ ṣeré at all. Mo wá fún ẹ wọ́n nìní. O ti understand? Gbogbo orí burúkú tí wà àti bàbá yín tẹ́jọ́ ń ṣe káàkiri gbogbo ẹ̀ láti mọ̀ o. Àṣírí gbogbo yín ti tú o. Gbogbo bó ṣe ń lo ògo ológo mọ́ títí wọn tó fi ń ralé, tó ń ra gbogbo ẹ̀, tó ń ra mọ́tò, gbogbo ẹ̀ láti rí o. Sórí àwọn táyé wọn bá ti bàjẹ́ tẹ́lẹ̀, wọn máa ń wẹ́ni kúnra ni. Èmi náà sọ náà wípé ọjọ́ tí mo ti mọ̀ ẹ́ nígbèésí ayé mi báyìí, nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú ni. Mi mọ̀ pé sales lè gbé.
Mi lẹ́sẹ̀ méjì ẹsẹ̀ mi bólẹ̀ ni mi.
Eléyìí straight, eléyìí straight, eléyìí straight. Bàbá ẹ tó bá wà nílé kó máa gbọ́ olówó ogbó olówó ọ̀nà bọ̀.
Stop!
Àwọn aláyé bàjẹ́ tó yẹ kó wọn lè sọ.
Alright, stop! Yeah.
Nílé ayé ẹ, nǹkan tí wọ́n á sọ fún ẹ ní wípé nílé ayé ẹ, don't you ever call my number again. Má ever pè mí mọ́. Tó bá rí mi gan, má kí mi. Anywhere tó bá ti rí mi, má sá fún mi ni. O ti gbọ́. Ọmọ òfò olórí burúkú, ọmọ bàbá òṣì ológun kà, ayé yín máa di dípọ̀ ni. Ẹ ní sóríire. Àwọn olórí burúkú máa ṣàǹfààní. Ẹ tó yóò ṣàǹfààní irú yín báyìí náà yàtọ̀ kó gbọ́ ẹ̀dá àmọ́ wípé kò nọ́mà, kò nọ́mà, kò lè nọ́mà. Aláyé bàjẹ́ mi náà sọ àtijọ́ tí mo ti mọ̀ ọ́ kọ́kọ́ kọ́ lọ déédéé.
Pẹ̀lú mi ò má ṣe ra ẹ̀ léṣe. Jẹ́ kí n sọ fún ẹ, Ọlọ́run ò kọ́ ni o. Tọ́lọ́run bá kọ́kọ́ ní fiẹ́lẹ̀ náà. Tọkọ bá fẹ́yàn sílé ọkọ lèèyàn máa tún padà fẹ́ ẹ̀.
No, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi. Ọkùnrin mẹ́ta, ọkùnrin mẹ́ta, kí ló dé, kí ni mo ṣe fún wọn? Àbí ọ̀pẹ́ mi náà ni mi ò ní feelings náà, àbí ọ̀pẹ́ mi ò kí máa ń love ni. I love love. Ọkọ òkúkú ló fẹ́ fẹ́ mi. Ọkùnrin mẹ́ta ni mo ti fẹ́ láyé bí a ti jẹ́.
Wá wá wá, kí ló dé? Kí ló fa ọgbọ ẹkún? Ẹ wo program ẹ wo program mi, peace o. Kí ló fẹ́ kún? Máa fi ẹ fọkọ.
Daddy, ọkọ pẹ̀lú mi tó fẹ́ ló máa lóun ò fẹ́ mọ́.
Ọkọ wo ló ní ṣé mo gbowó orí ẹ lọ́wọ́ anybody? Pàtẹ́ nígbà advice. Ẹ má tẹ̀lé lè, àwọn jọ ń lọ club nìyẹn. Má tẹ̀lé lè, party ni. Ijó ní nǹkan mo rí ẹlẹ́ǹkùlé tó ń gbèsè. Gbé bọ́ọ̀dì ẹ, gbé bọ́ọ̀dì ẹ lẹ́ǹkùlé mi. Ọjọ́ ọjọ́ gbẹnu sọ̀hún gbàlúwo. Wọ́n ní mi lára. Fẹ́ wo program mi jẹ́jẹ́.
Daddy, daddy, haba, ẹ má jà ṣe báyẹn. Daddy, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ọmọ ọdún mélòó ni pẹ̀lú mi? Ẹ̀wọ̀n tó ti ń face. Òkè Kẹ́ni ló wà báyìí nísìnyí. Ẹ̀wọ̀n tó náà ń face. Ó dà pé àsìkò ọ̀rọ̀ ti tó ká sọ̀rọ̀.
Ẹ wo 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 Táíwò, tó bá jẹ́ pé o fẹ́ máa ṣọ́ ẹnu ni àbí o mọ bó ṣe fẹ́ sọ̀rọ̀ fún daddy, èmi á sọ. Máa sọ sẹ́nu because etí mi ti kún nígboro. Kí ló dé? Àdáda àwọn èèyàn ń sọ̀rọ̀ náà, àwọn èèyàn ń sọ̀rọ̀. Ẹni tí mo fẹ́ láti sọ pé òun ò lè fẹ́ mi because ẹ̀hún ò ní jẹ́ kí bàbá mi ò kó lo ògo òun. Àwọn èèyàn ń sọ̀rọ̀.
Tí wọ́n ń fẹ́ ògo òfò òṣìwò, ògo tó ti dí pẹ̀tà. Òun gan òrógo ara ẹ̀ lò. Èmi mo ti lò tèmi tán náà. Wọ́n á sọ pé kì í ti ta ń fi ẹ́ fọ́kọ. Rí yóò pé.
Oh, Daddy.
Ògo tí ò sí mbẹ́ o.
Daddy, báwo lè ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ kì í ṣàbíamọ́. Ẹ jẹ́ sọ fún mi, ṣé mo ugly ni? Ṣé mo fọ́ lójú ni? Tẹ́tẹ̀ mo bá tẹ̀ straight, àwọn èèyàn like bó lẹ́gì mi bẹ́ẹ̀. Bó sí náà àwọn fi wọ́n fi mí sílẹ̀, wọn lọ fẹ́ lòmí, àwọn tó tẹ̀ fá ètò mi. Ẹ̀gbọ́n mi ni wọ́n ti lọ for good 5 days, wọn ò padà sílẹ̀ ẹ̀ tí ẹ̀kọ́ bí ara sí ẹ̀ ṣe kankan sí ẹ̀ bìkítà sí. Ṣé àwọn náà fọ́ ètò ní àbí wọn kì í ṣe obìnrin tó ni?
Ẹ tó kò lè máa ó kì í máa wá kiri. Tí mo ní kó ṣiṣẹ́ tó lóun fẹ́. Ọpọlọ yín ti lọ o. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta máa bínú sí. Ìbá ẹ̀bọ̀ta.
Èmi mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ náà. Ah ah, for good 5 days. Ẹ̀gbọ́n mi dẹ̀ kúrò nínú ilé yìí, ẹ wá wọn kò tiẹ̀ ṣe yín ní kankan. À ń pè wọ́n, wọ́n gbé wọn return calls. Ẹ lè jókòó, kò tiẹ̀ ṣe yín bíi pé bóyá ọmọ sọnà àbí anything.
Ẹ̀yin lẹ mọ̀. Ẹ̀yin lẹ mọ̀ wàhálà tó dé bá yín. Ìbọn ló kó jáde fún rẹ̀. Màmá wá géńdé kiri ìlú yìí, màmá wá géńdé kiri. Nǹkan ń ṣe yín o.
Gbogbo oṣù wọn dáadáa yín kankan lè ń ṣe wá.
Ẹ̀yin nìkan ṣe o.
Ẹ̀yin lè ń ṣe wá dáadé.
Bínú dáadé, ẹ má bínú. Lóòótọ́ Al-Qur'an sọ pé wa qada rabbuka alla
It's good. Lọ́wọ́ mi ló fẹ́ máa kéwú fún. Wọ́n gbà wípé mo sọ òun lè kéwú ẹ̀. In fact, ẹ̀wọ̀n ìta kọ́pọ́tà. Mi ò dáa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. إلى في قريش إلى فيهم إلى كاستا وصيف لأعبد رب البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Bàbá, àsìkò àkókò yìí, Ọlọ́run gbàdúrà wa.
Àwọn àlejò
Àmọ́ yín sí òsí bàbá.
àwọn ọmọ ilé kí ń kọ́.
Àgbọ̀n wà àdúpẹ́.
Bàbá, ọ̀rọ̀ náà sì rí bákan nípa lẹ́jọ́ mẹ́ta ó náà wà lákàtí ńlá tí ó sì yé mi. Wọ́n á rántí náà ọ̀rọ̀ yín pé ẹ má sọ pé lẹ́yìn Ọlọ́run àfọlọ́. Mo sọ pé tọ́ àláfà mi náà lójú àfáwà kí ó yẹ mí lọ. Tí mo lánàá láwọn ojú pé lójú àlá mi mo rí pé pẹ́pẹ́yẹ pẹ̀lú àwọn ọmọ yín lọ láàrin ìṣẹ́jú àyá, pẹ́pẹ́yẹ wọn sì yí padà ó dajì. Láì mo wá tají nu, mo sì wá tají, ọ̀rọ̀ wọn wá yé mi. Àmọ́ mo wá sáré sàwọn àdúrà tẹ́ni àmọ́ sí tá bá ti lálàá tí ò yé wa. Mo wá ra wọn ta ní tó wá rí ẹ̀jẹ̀ wọn á fọ̀rọ̀ náà lọ yín kẹlẹ́ bá tàn mọ́ náà sí bàbá.
Ẹ rí gbólóhùn tẹ kọ́kọ́ dùn yìí pé lẹ́yìn Ọlọ́run Ọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ni bàbá,
Ah, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni bàbá.
ní tẹ́ fi kọ́ wa nù.
Kò sí nǹkan kan mìíràn mọ́ lẹ́yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ wàá rí àlátẹ láàyè. Ah, àpẹẹrẹ ní fá.
Allahu akbar.
Ah, bàbá, àpẹẹrẹ ni. Ọlọ́run jẹ́ mi ogun.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín Ọlọ́run, àmín bàbá.
Ẹ pẹ́ fún wa. Bàbá, ẹ ní pẹ̀ tí rí. Kódà ẹ ní kábàámọ̀ gbẹ̀yìn ayé yín. Bàbá,
Náà.
àkíyèsí tí èmi fẹ́ pè yín sí ni pé tí ẹ̀yin náà bá wò ó, a rí i pé ṣe rí pẹ́pẹ́yẹ, èyí ó máa ràgà bọ ọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Yóò ràgà bọ ọmọ tó jẹ́ pé kódà ọwọ́ ọ̀tá ò ní ba.
Allahu akbar.
Ṣùgbọ́n ṣe rí adìẹ, èyí ó máa ti ọmọ síwájú báyìí ni. Tó jẹ́ pé kódà báṣà ń bọ̀ kò sí tí ò lè gbé. Nígbà táṣà bá wá gbé ọmọ adìẹ tán ni ó máa wá rá bàbà. Ṣùgbọ́n pẹ́pẹ́yẹ tó ń bá tiẹ̀ tí wá ràgà bọ ọmọ, bó gangan ni ẹ̀yìn àṣà ṣe fẹ́ sọ pé òun fẹ́ gbọ́ ọmọ pẹ́pẹ́yẹ. Alátẹ́ ńlá yìí, kódà bàbá, àpẹẹrẹ ńlá ni.
Tí mo gbọ́ yé náà yín ni pé àjẹun sàbíàmọ́ ń gbà mí nù.
Àfà, Mùsùlùmí yìí fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ṣùgbọ́n a ṣe àwọn ìsì ara kan fún yín. A ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Lẹ́yìn tá a bá ṣàdúrà tán bàbá, yín náà wá ṣe ìrànlọ́wọ́ kan. Ẹ ṣe sàárà. Ṣé rí tẹ bá ṣe sàárà tá a sì ṣe àwọn ìsì ara tá a pa wọn wà léyìí Ọlọ́run tá a so Kùránì kalẹ̀ tá a gbàdúrà fún yín. Kódà bàbá, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára bọ́lọ́run sì ṣe ń jọ́ Ọlọ́run náà.
Inshallah.
A ní rí aburú mọ́ bàbá.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Lágbára Ọlọ́run, a ní rí aburú mọ́. Ẹ dákun, ẹ já gbàdúrà. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bàbá, àṣírí Ọlọ́run gbà.
Ẹ rántí mi?
Mi ò rántí.
Mo rántí yín dáadáa.
Kedere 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 ló ń wò wọ́ o. Kedere kedere ló ń wò wọ́ o. Òṣìkà. Kedere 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 ló ń wò wọ́ o. Kedere kedere ló ń wò wọ́ o. Òṣìkà. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Agbọ́n bí owó dá àwọn òre. Agbọ́n bí owó wọn ò rí. Gbogbo wa ni yóò dúró lọ́jọ́ yẹn láti jẹ́jọ́ o. Àga tó lówó fi jókòó yẹn o, àdánwò ni. Ènìyàn burú mọ́ra ẹ̀ mọ́ sá. Bó bá ń lọ, jọ̀wọ́ máa wẹ̀yìn.
Yes,
Mo fẹ́ rí yín ni, ẹ jọ̀ọ́ sà. Sà, mo wá ṣe evangelism ní area yìí ni, but unfortunately mo sọ wallet mi nù and I'm somehow stranded. Ẹ má bínú sà, mi ò mọ̀ bóyá ẹ lè help mi pẹ̀lú change díẹ̀ bí.
Ẹ má wọ̀, ẹ má wọ̀, ó ti yẹ. Sorry, ẹ má bínú. Ẹ o, èmi náà ní mọ́tò lọ́wọ́, ẹ gbà, má bínú.
Ah, ẹ ṣeun sà, ẹ ṣé sà.
It's okay.
Sà,
Ẹ má bínú.
Àǹtí, ẹ wò, mo ti ṣàlàyé fún yín, iye tí mo ní ni mo fún yín yẹn. I'm so sorry.
Ẹ kì í ṣe bẹ́ẹ̀, Ọlọ́run rán mi sí yín ni. Ẹ sá, mo fẹ́ kí ẹ gbàwẹ̀ funfun ọlọ́jọ́ 7 kẹ́ tọrọ fún ìṣẹ́gun lọ́wọ́ ogun tí ń pín ògo ẹni mọ́ra wọn lọ́wọ́.
Ẹ ṣé gan.
Ẹ take àwẹ̀ yẹn serious o. Yes, sir. Ẹ dẹ̀ ṣeun tí bí. Olúwa máa bùkún fún yín, sir.
Àwọn èèyàn ṣàkàntẹ̀ ìyá wèrè ń kọ́ńtírì ṣá. Ìwọ́n tó wá bí sìn tó tọrọ owó lọ́wọ́ mi tí ọgbọ́n tí rògòlò.
Ẹ̀yin tẹ́ ń tọrọ owó lọ́wọ́ yẹn sí ẹ̀gbẹ́ sọ pé kó máa bá yín pààyàn. Wọ́n dà sọ yóò wà lẹ́fún ọmọdé ẹ̀sìn padà gbé lọ sí.
Ah, I see. Ah, but can you imagine? Èmi ò taking serious enjoy yẹn. In fact, mi ò gbogbo bẹ́ẹ̀ ṣe máa mi sọ enjoy yẹn, mo ṣáà kàn dá yín lóhùn pé wẹ́ gbogbo nǹkan tí mo rò ni pé àwọn pásítọ̀ àbáwọn wòlíì kan àbáwọn èèyàn kan ṣáà tó kan ṣáà máa ń pera wọn ní pásítọ̀ tó ń pera wọn láàfáà, wọ́n máa fi ní máa tọrọ owó lo sàkámàjẹ́ fáwọn èèyàn káàkiri ni mo fọkàn sí.
Sakama, Sherry, èmi tẹ̀rí. I was a banker.
No.
Yes. I worked in a financial institution before now.
Ẹ ní sùúrù. You left banking
Yes.
láti wá jókòó sí church láti máa ṣe evangelism and all that.
Tọ́lọ́run bá ní àsìkò tí tó tóun fẹ́ pè yàn, there's nothing you can do. Yeah.
Báwo lẹ ṣe ń survive, like, financially? I'm so sorry. Is that how you go about talking to people, begging for alms? I don't, báwo lẹ ṣe ń survive?
Survival. That is a story for another day.
Excuse me.
Alright. I cry now.
Báwo báwo
Fine. I'm good.
Ó pẹ́ o.
Mo má bínú, kì í ṣẹjọ́ mi. Oúnjẹ yẹn pẹ́ kó tó jiná. Because favourite ẹ mo sè, then ìgbà tí mo tún wá ní pé kí n máa bọ̀, mi mọ̀ pé ilẹ̀ ti ṣú bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní báyìí kò kí n wọnú bíbá ẹ mọ́.
Ah, ó tọ́ ni. Èmi náà ṣe mọ̀ ni. Ó bá kan.
Tó mo fẹsẹ̀ rìn láti ibẹ̀ wá sí bíbá yẹn.
Sorry.
It's okay, anything for you.
Don't worry, ó tètè try for me. Lágbára lọ́wọ́ Ọlọ́run, èmi náà lè sọjọ́ fún ẹ.
Má worry, everything máa wà.
So, irú ẹran wo ló bá mi sè síbẹ̀?
Kí ni mo sè? Mo sè ìbẹ́pẹ díndín pẹ̀lú calamari. Mo wá fi kán sí i. Mo wá da coke mọ́. Mo tún wá da kán sí i. Mo wá mix gbogbo ẹ̀ pọ̀. Mo wá da ó yẹ ìbẹ́pẹ tó máa dín. Wọ́n á da àlọ́ wọn á ṣe wọ́n á ṣe wọ́n á ṣe wọ́n á dùn wọ́n á lẹ̀ wọ́n ẹlẹ́jì báyìí.
All right, hold on.
Ṣé mo ò jẹ́ bẹ́pẹ díndín rí ni? Ṣèbí mo ti fún ẹ jẹ. Bíbí lè jọ, mo fún olùṣọ́dọ̀ jẹ. Mo fọ́ ilẹ̀ tí. Ọmọ yẹn tí ó kọ́. Daddy! Daddy! Daddy!
Wait,
Leave it, leave it, leave it. Ó máa ń dùn gan-an. Ìbẹ́pẹ díndín. Alọ́ díẹ̀, alọ́
Yẹtúndé! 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 Àdúrà jà.
Jehovah, Jésù Kristi. Michael mímọ́.
Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ṣe oògùn ọjọ́ pípẹ́ nínú ayé ọmọ rẹ, Olúwa máa ṣe, Olúwa ṣe, láṣẹ wọlé, Olúwa máa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, oògùn ayé ọmọ rẹ, Olúwa máa ṣe, Olúwa máa ṣe, bàbá, Olúwa ṣe.
Nínú ayé ọmọ rẹ, ó ṣe dànù, ó ṣe wọlé.
Ọlọ́mọ ẹ̀ṣọ́ ọmọlọ́mọdà. Nítorí tèmi lọmọ ṣe wà bó ṣe wà yìí. Torí pé ọmọ yẹn ń gbìyànjú láti help me. Ha! Àwọn èèyàn máa burú ọ.
Just tell me, kí ni mo fẹ́ sọ fáwọn òbí ẹ̀? Torí pé ọmọ ọlọ́mọ ń dísà láti help me. Eh? Ha!
Ó ga ọ́. Ó ga. But ká máa dúpẹ́ náà ni. A dúpẹ́ pé kò jù báyìí lọ. Àti wípé inú church òun ni attack yẹn ti bá. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run ogun èṣù lè borí ìmọ́lẹ̀.
Ẹnikẹ́ni tó bá dúró sínú òkú tó ń tafà sí mọ́lẹ̀ mi, ha, ìdálọ́rọ̀ máa pa.
Àmín, àmín. Fọkàn ẹ balẹ̀. Má ronú torí táàrẹ ọ̀rẹ́ mi bá tún yá tán báyìí kó má yẹ pé nǹkan mi ló máa máa nurse. The only thing tí mo lè sọ fún ẹ sìn ojú pé mo mọ̀ pé church is a very good one, but ẹ jẹ́ ká fi hospital náà sí káwọn doctor wa máa check ẹ̀.
Lọ́rọ̀ kan báyìí, wọ́n fẹ́ sọ ọmọ ẹ̀ di àríbanújẹ́ fún mi.
Ta ló wá sọ ọ̀rẹ́ mi dà báyìí nítorí Ọlọ́run? Ogun yìí ń pọ̀ o.
Olúwa ṣẹ láṣẹ wọlé ogun ayé ọmọ ẹ, ogun ọjọ́ pípẹ́ nínú ayé ọmọ ẹ, Olúwa ṣẹ láṣẹ wọlé ogun ìdílé ìyá àti ìdílé bàbá ẹ. Olúwa ṣẹ, Olúwa ṣẹ, ó yá máa ṣẹ, agbára ó yá máa ṣẹ, Olúwa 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 ṣẹ, Olúwa.
Wọ́n ti pa ilé yìí. Kí ló ṣẹlẹ̀? Ah, bọ̀bọ̀ ti kú.
Ó ga o.
Mr. Block, Mr. Block, Mr. Block.
Ah, wèrè Mr. Block ló fẹ́ ṣe. Bọ̀bọ̀ yìí tó bá dúró, ọfẹ́ ọ máa mú ẹ.
Ìwọ máa táàgì wọ́n ni.
Nígbà kí mo ṣe.
Ìwọ máa táàgì.
Nígbà tí mo pa.
Ìwọ ló yá ni.
Àbọ̀ ṣeré, èmi ò yá wèrè. Ọ̀rọ̀ àforí ẹ̀ yìí.
Ẹjọ́ àgì ìgbẹ́lẹ̀ eléyìí tó bá ka ìmọ̀ jẹ́ máa páàkì.
Wà páàkì ẹ̀. Wèrè já máa lọ.
Wọ́n ti pa ọ̀bọ̀ ìṣá.
Ibi lẹ wà. Ìfún òkú tó ṣẹlẹ̀ ń tà.
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá Kúnlé tí wọ́n yàn gbélé fún tó sá lọ lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ó ti kú.
Yé!
Olúwa o.
Jésù Olùgbàlà.
Ó kú kẹ̀. Ah! Olúwa o.
Àfìgbà tí Mr. Kúnlé jẹ́ kí mọ̀ọ́ta ṣẹlẹ̀ wọn lórí.
Ṣẹ́rí, kọ́lọ̀ máa ṣọ́ wa lọ́wọ́ ogun tá a rí àtèyí tá a rí ni.
Yé, tó bá dẹ̀ jẹ́ pé gbọ́rọ̀ sí dádì lẹ́nu ni, irú eléyìí ò ní ṣẹlẹ̀ sí wọn.
Ìdí tí wọ́n ṣe sọ pé ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ báyìí ó sàn ju ọ̀rá àgbò lọ. Ká ní wọ́n ti gbọ́ nǹkan tí dádì sọ ni, kò bá má rí báyìí fún wọn.
Ee, Olúwa o, pẹ̀lú gbogbo fine boy wọn bóyá pupa tí gbogbo ẹ̀ bá Olúwa o, bóyá dúró rè yẹn, wọ́n ti wá kú pẹ̀lú gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ah, Olúwa o.
Ẹ ní sùúrù o, ọ̀rọ̀ bọ̀dá Kúnlé ṣe wá jẹ́ kẹ́ máa gbọ̀n báyìí. Ó ti yé mi. Ẹ ǹlẹ́, ẹ kúṣẹ́.
Àbẹ́ ẹ̀gbọ́n ni ó ní Mr. Kúnlé kú. Ah, Olúwa o.
Ẹ mo gbọ́. Kí ló dé tẹ wá ń gbọ̀n báyìí? Ṣé ẹ̀yin àti Mr. Kúnlé family?
Olúwa o.
Kí ló pọ̀ ẹ̀yin àti Mr. Kúnlé pọ̀ tẹ̀ ń gbọ̀n tó báyìí? Kí wọ́n lè ṣe tẹ̀ ń gbọ̀n báyìí?
Ọmọ lọ kú màá ní pẹ̀lú gbogbo bóyá á sì Ọlọ́run.
Torí Mr. Kúnlé lẹ̀ ń gbọ̀n báyìí.
Olúwa o, àṣà mi o.
Ẹ wo, ẹ jẹ́ nǹkan jáde rí. Ẹ tiẹ̀ dúró ná. Bàtẹ́ ń gbọ̀n torí Mr. Kúnlé pé Mr. Kúnlé kú báyìí. Tápẹ́ dáàdì lọ́wọ́ kú kọ́.
Ẹ dádì kú kẹ̀.
Ta ló sọ wípé Ọlọ́run mi jẹ̀bi? Bó ṣe ṣẹ̀dá ènìyàn, ènìyàn burú ẹ̀yẹ. Ta ló sọ pé Ọlọ́run mi jẹ̀bi jẹ̀bi?
Daddy, ṣé ọpẹ́ ti pa bọ̀dá mi?
Àbí nǹkan ṣe ẹ ni? Bọ̀dẹ́ o.
Àìdè béèrè pé bọ̀dá mi wo, bọ̀dá mi Ọlákúnlé.
Ń bó ti rí ẹ̀gbọ́n.
Ah, daddy, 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 ṣe bí mo jáde sí ni mo rí ẹ̀gbọ́n mi lẹ́gbẹ̀ẹ́ títí tó ti kú.
What? Ẹgbẹ́ títí wo?
Daddy, ṣé o pé pẹ́ fún wọn ní nǹkan tẹ́gbọ́n mi fẹ́ ni? Ṣé o pé wọn ò ní kú? Ṣé o pé ilé ẹgbẹ́ bá wọn wá sí àwọn ọ̀rẹ́ yìí ni? Ṣé o pé kankan ò ní ṣe wọ́n ní kó máa go into depression, wọ́n máa lọ pa àwọn sẹ́gbẹ̀ẹ́ títì? Mi mọ̀ bí wọ́n gbógun jẹ ni bí wọ́n lọ pa wọ́n, mi ò mọ̀ anything about it. Daddy, nǹkan tẹ́ ṣe yóò dáa o. Nǹkan tẹ́ ṣe yóò dáa o.
Àbí nǹkan rọ̀ pẹ̀lú ẹ̀ ni? So èmi wá ni mo push ẹ̀ kó lọ parẹ́.
Daddy, daddy, nǹkan tẹ́mi mọ̀ pé òkú mọ́mì wà lọ́rùn ò ní dáríjì yín. Òkú ẹ̀gbọ́n mi lákúlé gan papọ̀ ní dáríjì yín lọ́nà ọ̀run. Èmi fúnra mi ò ní dáríjì yín dáadáa. Àwọn ẹ̀gbọ́n mi kó tó kọ́ àní dáríjì yín.
Ọmọ ọmọdé, ṣé kìí ṣe pé nǹkan ṣe èmi wá ní tó wá sọ orúkọ ẹ̀ fún mi ní tó wá ní mú mi lọ bẹ̀ ni. Ẹ̀wọ̀n ọmọdé. Lẹ́gbẹ̀ẹ́ títì. Lẹ́gbẹ̀ẹ́ títì.
Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ gan-an.
Kò tọ́pẹ́, Ọlọ́run á bá wa mú lára dá.
Àmín, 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 àní fi wẹ́ gbà ọ́.
Àmín.
Ọlọ́run ọdún tẹ̀yìn náà.
Àmín.
Ẹ ṣé gan, a dúpẹ́ o. Ohun tí mo fẹ́ confirm ni pé ṣé lóòótọ́ ni pé ìyàwó ẹ̀gbọ́n mi ti wà nínú oyún?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan. Mo ní ọ̀rẹ́ mi wà nínú oyún, tòótọ́ ni. Ó wà nínú oyún.
Ohun tí mo rò pẹ̀lú condition tí ìyàwó ẹ̀gbọ́n mi wà báyìí, mo rò pé wọ́n máa need proper caring. So gẹ́gẹ́ bí àwọn Mùsùlùmí náà àdúrà kan tá a máa ṣe fún obìnrin tó bá wà nínú oyún. Then mo tún kàn máa need medical attentions. Mo rò bóyá kí a make arrangement láti mú wá sọ́dọ̀ wa padà so that a lè máa fún wọn ní proper attention ni.
Ẹ mọ̀ pé kẹ́gbọ́n yín tó kú, wọn ò fọ́rẹ́ mi ní ṣùlọ́kà. Etí wo ló wá ń bá wa gbọ́ pé ẹ fẹ́ lọ gbé kúrò ní church? Torí àwọn family ẹ mọ̀ pé ó wà ń bẹ̀. Àwọn gangan wọ́n approve pé ká gbé lọ síbẹ̀. So tẹ bá dídí lọ gbé kúrò nsìn, Ọlọ́run má jẹ́ ká rí ibi tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí. Oníwo la fẹ́ kọ sígbẹ̀dù yẹn.
Ẹ rí wí náà, ẹ rí yẹn sọ̀rọ̀, ẹ rí yẹn sọ̀rọ̀. Kókó ibẹ̀ ni pé k'Ọlọ́run kó sọ láyọ̀.
Àmín.
Tọ́lọ́run bá ti sọ láyọ̀, then á lẹ́nu ọpẹ́.
Advice tèmi lè fún yín ojú pé kẹ́ ẹ máa fi àdúrà ràn lọ́wọ́. Ẹ mọ̀ pé àwọn mosque wọ́n pọ̀ káàkiri, àwọn àáfàá náà dẹ̀ pọ̀. Tẹ́ bá pe àwọn àáfàá tẹ́ pé different mosque tó bá ń fi àdúrà ran ọ̀rẹ́ mi lọ́wọ́, mo mọ̀ pé very soon ara ẹ̀ máa yá. Tára ẹ̀ bá dẹ̀ wá yá tán, á lè make up mind ẹ̀, á mọ nǹkan tó fẹ́ ṣe.
Ọlọ́run sọ láyọ̀. Kókó ibẹ̀ ni pé tó bá ṣáà ti bímọ, then we'll know what next.
Mm.
Okay. Ẹ má jẹ́ ìdá yín láàmú, kẹ́ ẹ kú padà, ẹ jẹ́ kí mi máa lọ sí mi.
Ẹ ṣé. Ẹ má gbàgbé bá wa fàdúrà ràn lọ́wọ́ o.
No, pẹ̀lú ògo Ọlọ́run, èmi gan máa pè yín, ọkùnrin sàwọn máa pè yín, ẹ ṣé gan.
All right, ó dàbọ̀.
Ọlọ́run
Bàbá, ẹ̀yin àfà, Ọlọ́run ní àjíwú ní astajibu lakum. Ó ní ẹ ké pè mí, wọn ó sì dá yín lóhùn. Ìdí náà rèé ta ṣe wá fẹ́ ké pọ̀ lọ́hùn. Á ké pọ̀ lọ́hùn nítorí Alájà wa Yétúndé. Àfà Jẹ̀lílì, àfà Mọ́kànlá, ẹ gbọ́, ẹ̀yin ọmọ kàlùkùránì alápọ̀nlé. Nígbà tí èmi ọmọ pè lára àwọn orúkọ Ọlọ́run tó lápọ̀nlé jù. Ẹ já mọ́ sọ pé la ilaha illallah, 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 la ilaha illallah.
Ìra ìjà Olúwa. Ọba oníṣègùn wá ṣẹ́gun ọ̀tá fọmọjà ìra ìjà wà lọ́wọ́ rẹ̀ sókè. Pẹ̀lú hallelujah jákìrá ìjà Olúwa. Ọba oníṣègùn wá ṣẹ́gun ọ̀tá fọmọjà kìrá ìjà wà gbọ̀wọ́ rẹ̀ sókè. Pẹ̀lú hallelujah Olúwa gbogbo wa sókè. Àti ṣẹ́gun fọmọ.
Olúwa fi
Ṣẹ́gun fọmọ rẹ, ogun rírí bá ṣẹ́ yá ṣẹ́gun rẹ, gbogbo ogun ọfà ìbànújẹ́ bá ṣẹ́, gbogbo ogun ìdíwọ́ dènà bá ṣẹ́. Tú ọmọ rẹ sílẹ̀, tú ọmọ rẹ sílẹ̀, gba ọmọ rẹ là lọ́wọ́ oṣó, gbàlà lọ́wọ́ àjẹ́, gbàlà gbogbo àrùn sí àṣàṣì ọ̀run bá ọmọ rẹ ṣe aláṣẹ wọlé lórúkọ Jésù. Gbogbo ọfà ìbànújẹ́ ọ̀run wá tú ọmọ rẹ sílẹ̀, tú ọmọ rẹ sílẹ̀, gba ọmọ rẹ là lọ́wọ́ oṣó, gbàlà lọ́wọ́ àjẹ́, gbàlà lọ́wọ́ àwọn ẹni wá gba ọmọ rẹ là. Ìtúsílẹ̀ jẹ́ kó dé bá ọmọ rẹ, ìwòsàn jẹ́ kó dé bá ọmọ rẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọba olùdáǹdè, dé, já ọmọ rẹ dé, já ọmọ rẹ dé, ibikíbi tó fún dé, ọ̀run sọ̀kalẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Lọ́ọ̀bẹ̀ lọ́mọ sílẹ̀, lọ́ọ̀bẹ̀ lọ́mọ tó ọmọ sílẹ̀, ibi tó sún ọmọ, ibi tó sún ọmọ rẹ mọ́, olùgbàlà, olùgbàlà, olùwòsàn, wá wọ́ ọmọ rẹ sàn, gba ọmọ rẹ là, gba ọmọ rẹ là, gba ọmọ rẹ là, wọ́ ọmọ rẹ sàn, gba ọmọ rẹ là, wọ́ ọmọ rẹ.
Tẹ́jú. Tẹ́jú. Pastor, ó mà dárúkọ mi. You called my name.
Ògo ni fún Jésù Kristi lókè ọ̀run. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Ebenezer, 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 ògo ni fún Jésù lókè ọ̀run.
Ẹ wo, ẹni tí rìkọ́dìn ìbá bọ́ sọ́wọ́ ẹ̀, ọmọ pé mi Alhaji Àyìndé Gbádéyanká ni mò ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọkùnrin kan wà tó ń járẹ̀ mú. Èmi mo pàdánù dé. Ìyàwó ẹ̀ gan, ìyàwó ẹ̀ rè ni. Bẹ́ẹ̀ ni, tájà bá pẹ́ láyé, ẹran òkun ní dà, ewé ojú omi, ìdààmú ní bá. Ìwọ Àrẹ̀mú, ọmọ Rónkẹ́, láti èní lọ ìdààmú kó dé bá ẹ, òṣì kó ta ẹ́. O ò ní rówó mi san, o ò ní rówó tó o jẹ mí san o. Owó tí mo yá ẹ, o ò ní rí san o. Owó tí mo yá ẹ, o ò ní rí san. Gbogbo ohun tó o ní tó ṣẹ́kù, ó di tèmi, ó di tèmi, ó di tèmi. Káṣẹ́ gùn, àṣẹ ti gùn. Àrẹ̀mú, orí ẹ̀ mò ń pè yí o, bóyá dá mi lóhùn. Àrẹ̀mú o, Àrẹ̀mú o. Ha aha, ò ní rówó mi san. Gbogbo ohun tó ní kò di tèmi. Ìdààmú ni kó máa bá ẹ kiri, òṣì ni kó máa ta ẹ. Ò ní rówó mi san, ò ní rówó mi san. Kí àwọn báńkà ayé kọ́ kó sínú àkáǹtì ẹ, kọ́ kó owó yẹn kó kó sínú di tèmi. Kò rí bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀. Ọmọ mi Ọlákúnlé tó ń fọnú fèrè, ń ṣekú pa. Ìyàwó ẹ̀ Yétúndé sọ̀dá síwìn ni, síwìn dànù. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá ti yáwó lọ́wọ́ mi, wọn ò lè rí sùn. Ibi mo ti ní kó sì ta wọ ni, kó tùsí kó má lè rí owó tí mo yá ẹ san. Káàṣì àà mo ti porí ọmọdé yìí, àbúrò àbàmì olélè fẹ́ dáwó padà. Ọ̀ àgbẹ̀dọ̀ àgbẹ̀dọ̀ mo fẹ́ yá ọ. Àgbáwo ọmọ kan lápòrí ẹ̀ tí ò jẹ́ yìí o, àní ò jẹ́ ebóun ló ń bọ̀ yìí, ó dẹ̀ ń gbówó bọ̀ ni o, ó rówó yẹn sọ o, in fact cash ló ń gbé bọ̀.
Kí ni ẹ́? Mo mọ tó yẹ kí n ṣe. Irọ́ kì í ṣe ọmọ tèmi àná, ọmọ kan tá a pè rí ẹ̀ tí ò yẹ kó rówó san ló ń kó cash bọ̀ yìí. Ọmọ tèmi ló ń dínà. Ọmọ tèmi ètò sákò ní yẹn, òun ló ń dá wà lálẹ́. Kò burú, mo dìbò, mo dìbò. Ọlákúnlé o, Ọlákúnlé ọmọ Gbádéyanká, níbikíbi tó bá wà, mo pe orí ẹ máa bọ̀ nílé. Bẹ́ẹ̀ ni mo sọ, mo pe orí ẹ máa bọ̀ nílé. Èmi mo bí ẹ, ẹ̀hẹ́n, máa bọ̀ nílé.
Ayé lógún ìdèrè lọ́gán.
Ẹni tó ló ń fẹ́ fi ṣe nǹkan máa bọ̀ nílé.
Agbọ́n bí owó dákun rí. Agbọ́n bí owó rí.
Àṣẹ ti gùn ó.
Gbogbo wa ni yóò dúró lọ́jọ́ yẹn láti jẹ́jọ́ o.
Máa bọ̀ bẹ́ẹ̀ tààrà, máa bọ̀ bẹ́ẹ̀.
Wá ṣẹ́gun ọ̀tá fọ́mọ.
Níwájú Olúwa. Àga tó lọ́wọ́ fi jókòó yẹn o, àdánwò ni.
Àtẹ̀wé àtàgbà òde.
Ènìyàn burú mọ́ra ẹ̀ mọ́ sá. Bó bá ń lọ, jọ̀wọ́ máa wẹ̀yìn wò. If you dey go front, please dey check your back. Bó bá ń lọ, ọ̀rẹ́ máa wẹ̀yìn wò. If you dey go front, oh, please dey check your back.
Lásán Brother Kúnlé. Ẹ wà. Ibo lẹ ń lọ pẹ̀lú báàgì àti bàtà lọ́wọ́? Ẹ tẹ wá ń yọ, tẹ ń yọ.
Ẹ wo olùṣọ́, ṣe rí, mo ní láti délé. Bẹ́ẹ̀ ni, I have to just go. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yóò yé mi mọ́. Wọ́n lákọ̀ọ́kọ́ mo ti lose interview. Mo ní interview kan lọ́la tó wà very very important. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo nǹkan tí wọ́n sọ ọmọ ọlọ́mọdà sí mi lọ́rùn. Ẹ wo nǹkan tí láti sọ ìyàwó mi dà. Ẹ jẹ́ kí n lọ fèsì wọn. Àdúrà tí mo ti gbà, mo ti gba iná already. Ẹ jẹ́ kí n lọ fèsì wọn kí n jẹ́ kọ́ mọ̀ pé nǹkan burúkú náà ṣe.
Wá ṣẹ́gun Jésù Kristi láàrin ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun, bàbá yóò ṣẹ́gun ikú, wá ṣẹ́gun tèmi fọmọ, bàbá wa ṣẹ́gun. Èyí ni gbàgbọ́ wa pé bàbá yóò ṣẹ́gun ikú, wá ṣẹ́gun tèmi fọmọ, bàbá wa ṣẹ́gun. Ẹ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn, tí ẹ bá lè kúrò ní àyíká yìí, ó léwu gan gidi o. Ó léwu o.
Ẹ wò sá, ẹ wo, ẹ jẹ́ kí n lọ. I will come back tomorrow. Má padà lọ́la, má padà wá.
Ṣe rí àwọn ogun tó ń bá yín fà náà ṣì ni.
Ẹ wo ọmọ ọlọ́mọ bó ti dà náà.
Ẹ wò, nínú ọjọ́ 7 ẹ ti lu ọjọ́ 5, ó kù ọjọ́ 2 kí gbogbo ogun ayé yín kó di àṣẹ wọlẹ̀. Ẹ má lọ bì kankan, a mú mi rí pé ẹ jáde kúrò ní àyíká fún ọjọ́ 7 o. Ẹgbọ́n tí ẹ̀mí ń sọ fún yín, Bọ̀dá Kúnlé, ẹ fi iṣẹ́ lé Olúwa lóníṣẹ́. Ẹ rí ògo tí ń lò, ẹ̀yin ẹgbọ́n tí ẹ̀mí sọ fún yín. Wá ṣẹ́gun Jésù Kristi ní àárín ọ̀tá lọ́mọ wa.
Jẹ́ ó sinmi dànù. Iṣẹ́ mi ò dáa. Iṣẹ́ mi ò dáa o. Ẹ wo, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó bá ti yáwó lọ́wọ́ mi ni. Ẹ ò lè rí sàn. Wọn ò lè rí sàn. À ń pé orí wọn ni. À ń pé orí wọn ni òye. À ń pé orí wọn ní dànùdànù. Àwọn ọmọ mi gan. Àwọn tó kù àdúrà. Wọ́n lọ kún fàdúrà o. Mo ti lọ àṣekì wọn. Èmi ni mo lò ó lè gẹ̀tàn láyé. Mi ò wá mọ̀ bóyá tí n bá kú o. Mi ò mọ̀ bóyá ikú ìyá tó gbà wọ́n lẹ́ o. Ikú mi, wọ́n lọ kún fàdúrà. Wọ́n kún fàdúrà. Ẹ Ọlọ́run á yọ wọ́n bẹ̀. Lórí gbogbo àṣìkí, ọmọ ìyá àṣìkí àwọn èèyàn tí mo ti lò. Àti tàwọn ọmọ mi gan. Ẹ̀yìn sórí rẹ̀. Kò sí ẹni tó lè sọ. Ẹ wo, iṣẹ́ bí ò dá o.
Ẹbí ò dá o, ara ò ní ní wá o. Ẹ wo. Ah. Ìwọ Ọlọ́run, mo túbà, mo túbà, mo túbà o.
My back, ẹ̀yìn ní ká máa rò.
Ẹ̀yin ní ká máa wò.
Gbogbo wa tá a bá ń wo ẹ̀yìn kọ́ ká máa rò.
Ẹ̀san máa ń bọ̀.
Àtúbọ̀tán ń bọ̀, ẹ̀dá ayé yóò máa sá kíjó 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 aláìgbọràn sá nígbà tán ò lè. Ta ló sọ pé Ọlọ́run mi jẹ̀bi?
Ta ní sọ pé Ọlọ́run mi jẹ̀bi náà?
Bó ṣe ṣe dé ní ènìyàn burú.
Ènìyàn.
For how long ní bíbá ti wà báyìí?
Honestly, àwa no mọ̀. Bí 3 days a ti ń wá daddy kiri, àti èmi àtàbúrò mi. Ìgbà tá àwa rí wọn, tá a wá ń gbóòórùn káàkiri nílé, tá a dẹ̀ rí èsì kan rí tó pọ̀ ló mú wa já ilẹ̀kùn. Ìgbà tá a máa já ilẹ̀kùn, tá a rí rè o.
Ah. Let me have it.
Yes, sir.
No problem. A máa take autopsy òkú wọn.
Okay, sir.
Ẹ dẹ̀ máa ní láti tẹ̀lé wa dé station for statement.
Station, sir.
Bẹ́ẹ̀ni.
Kedere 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 ló ń wò wá o.
Okay, sir, kò sí problem.
Kedere kedere ló ń wò wá o. Òṣìkà. Kedere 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 ló ń wò wá o. Òṣìkà. Kedere kedere ló ń wò wá o.
I'm sorry for everything. I'm sorry with the way I talked to you the other time.
Òṣìkà.
Assuming I knew, I wouldn't have talked to you in that manner. Then I'm sorry for the loss of your brother as well. And your father too. Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn. Ọlọ́run á dẹ̀ foríjì wọn. Má bínú. Jọ̀ọ́ torí Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Assuming I know that the fault is not from you or something, I wouldn't have reacted like that or come to you and talk to you in that manner. I'm so sorry.
It's okay. It's done. Thanks for coming. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
You're welcome. It's my pleasure. You don't need to thank me. I'm playing my role. What about your sister?
She's fine. Wọ́n jáde láìpẹ́ yìí níbọn wọn ní pẹ́ dé.
I still love you.
I love you too.
I love you more. Babe,
Hmm? Okay.
tó bá yẹ pé lóòótọ́ ló ti dáríjì mi, do you know what to do?
What?
You know what I'm talking about.
I'm fasting.
I know, right? I'm just teasing you.
Kedere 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 kedere
I have a gift for you. A lot of
All right.
ló ń wò wá o.
gifts.
Kedere kedere ló ń wò wá o. Òṣìkà. Kedere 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 ló ń wò wá o. Òṣìkà. Kedere kedere ló ń wò wá o. Òṣìkà. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ènìyàn burú èyí. Agbọ́n bí owó dá wọn rí. Agbọ́n bí owó wọn rí. Gbogbo wa ni yóò dúró lọ́jọ́ yẹn. Ni yóò dúró láti jẹ́jọ́ o. Níwájú Olúwa. Àga tó lówó fi jókòó yẹn o, àdánwò ni.
Àtẹ̀wé àtàgbà òdẹ́jọ́.
Ènìyàn burú mọ́ra ẹ̀ mọ́ sá. Bó bá ń lọ, jọ̀wọ́ máa wẹ̀yìn wò. If you dey go front, please dey check your back. Bó bá ń lọ, ọ̀rẹ́